Bísí máa gbé yín bọ́lẹ̀. Oníjà nìyí, wàhálà yín máa pọ̀.
A lè sọ pé torí pé ọmọ yìí ó jẹ́ ọmọ kékeré, lóun kó jẹ́ ọmọ 25 years. Yes, inappropriate.
Ẹ má búyàn kankan, ẹ jọ̀ọ́, ẹ kọ̀ dá wọn lóhùn ni, ẹ jọ̀ọ́.
Àǹtí Àjọkẹ́, ẹ̀gbọ́n tó yọ lọ, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀, mo fẹ́ get ready, mo kàn fẹ́ bèrè question kan.
Ẹ̀yin kò tí ì kọ̀ ní kọ̀ ya ẹ báwo yẹn ń bì á náà mo sáré sọ̀rọ̀.
Àǹtí Júmi, ẹ ní sùúrù. Ṣé ẹ ní sùúrù? Bọ́sámìtì, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. Oh God.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n náà sọ̀rọ̀.
Ẹ̀yin lẹ kọ́kọ́ múṣẹ́ ní gbogbo yín wà, ṣùgbọ́n tó wà látòkè ní ẹ̀dẹ̀ ń wọlé.
No, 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 no.
Lókè yìí, èmi ni Júmi.
Àǹtí Torí pé wà lókè mi ò wí pé
Àǹtí Júmi, ẹ ní sùúrù náà, ẹ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ó jẹ́ kẹ́ time, ó jẹ́ kẹ́ fẹ́ everybody ní time.
Mo ti fún Àǹtí Júmi, ẹ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ náà, ẹ ní sùúrù. Ó yá. Àǹtí Bísí, ẹ̀ṣẹ̀ dé ní, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. Ó yá, ẹ jẹ́ kí sáré bá Buttermint, Buttermint, ẹ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ok ma, ẹ mummy tó ń sọ̀rọ̀ yẹn, ṣe ẹ ní ìlú òyìnbó, I live in ìlú òyìnbó mi wà, and I'm also máa ń follow investigation. Ṣé ní nǹkan tó ṣẹlẹ̀ lásán yẹn, ká ní mi rí kámẹ́rà, mi rí fídíò kìíní tó ṣò yẹn, kò sẹ́ni tó máa gọ́s Nàìjíríà sílùú wa ṣe rí, torí Bàbá Ìjẹ̀ṣà jẹ́ ẹni tó ń hà tèrè, wọ́n máa parọ́.
Tèmiládé, thank you.
Ẹ tún rí nǹkan báyìí. Ṣé ní gbogbo èèyàn kan bá sùn èèyàn Lọ́ọ̀ tèmi mọ̀ kan ṣe nílùú òyìnbó, kò ń ṣe àtàmọ́ àtàmọ́.
Thank you.
Nǹkan tó fẹ́, nǹkan tó bá gbá síwájú adájọ́ ló máa dá. Ó gbé wá sẹ́yìn, ó ní ó mú ẹni, ó fọwọ́ kò inappropriately, ó ní harass, ó ní sexual, kò harass sexual, but ó harass ẹ̀, ó fọwọ́ kàn lára, ó ṣe kinní.
Creative.
Nǹkan tó wá sọ nìyẹn. Ṣé ní gbogbo ẹ èèyàn kan tó kán ẹ kinní kan, ìyẹn òkú kan, adájọ́ nǹkan tó gbé wá kọ́ nìyẹn. Ṣé bàbá Ìjẹ̀ṣà kọmọ, ó fọwọ́ kọmọdé inappropriately? Ṣé ẹ rí? Yes, a rí.
Hi.
Gbogbo nǹkan tó ń ṣe bẹ́ẹ̀. And let me tell you one thing.
Hi.
Àyọ̀dẹ̀ kò sẹ́ni movie industry tó máa ní kí wọ́n máa kọ script ní pé kí wọ́n máa fọwọ́ sọmọdé lára, tọmọ tó kéré bẹ́ẹ̀ pẹ̀lágbàlagbà. Bí ìrírí àtọ́tọ́ ti bí mi títí dìsìn.
So Àǹtí, ẹ̀yin kò mọ ẹni tá ń sọ̀rọ̀ ẹ̀. Torí ẹ̀ mo ṣe ní káyé máa ṣàkàmàkà.
Ẹ̀kọ́ sùúrù. Ẹ̀kọ́ sùúrù.
Ọmọ tó ń sọ̀rọ̀ ẹ̀ yóò ń ṣọmọdé mọ́.
Ẹ̀kọ́, I don't care.
Ẹ dúró, ẹ má bínú, ẹ mo fẹ́ Buttermint, mo fẹ́ sọ̀rọ̀ kan.
Ẹ jẹ́ ìsọ̀rọ̀ tèmi, ẹ ti sọ̀rọ̀ látàárọ̀. Ẹ jẹ́ ìsọ̀rọ̀ tèmi.
I don't know Baba Ìjẹ̀ṣà. Go and meet
Ẹ jẹ́ ìsọ̀rọ̀ tèmi lẹ́bi tí ẹ jẹ́ ìsọ̀rọ̀ tó bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ó ṣọmọdé, kò ṣọmọdé.
Ẹ jẹ́ ìsọ̀rọ̀ tèmi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ìsọ̀rọ̀ màá kó bẹ̀. Ṣé jẹ́ sọ fún yín?
50 years. You cannot touch people.
Ṣé ìgbà tí ẹ̀yin lẹ́yìn lẹ́yìn sọ̀rọ̀ látàrí ẹ̀ka sọ̀rọ̀ náà?
Having me.
Ẹ máa rògbò.
Okay, Auntie Ajoke, thank you, ma. I gotta go. Thank you. I just got off work.
Àǹtí Àjọkẹ́ o. Àǹtí Àjọkẹ́.
Ẹ máa sọ̀rọ̀ tí yín lọ, thank you.
Let me tell you one thing.
Yes, ma'am.
Even let me tell you, ọmọ tí whatever. Even though if you have a husband, ọkọ ẹ tó bá ní òfẹ́ bá sùn, if that man forces you to and sleep with you, that man can be charged to court.
Ó ṣẹ̀wọ̀n, bẹ́ẹ̀ ni.
Ó máa ṣẹ̀wọ̀n. So gbogbo ẹ ọmọ yìí Nàìjíríà yìí máa ìlú òyìnbó. I live here in New York, mo dẹ̀ máa follow law and I'm a law enforcement person èmi náà. So gbogbo ẹ gbàgbé gbogbo yẹn. Ṣé yé sọ fún yín nǹkan tó ṣe lójú ní kámẹ́rà báyìí? Ìyẹn Nàìjíríà ló fẹ́ rí ọ̀dẹ̀ sí ní proof. The proof nípa ó fọwọ́ kọ́ ọmọ yín inappropriately tó ṣe dàgbà.
That's it.
Ọmọ yóò bàjẹ́ 25 kò kọ̀ mí. Àgbàlagbà lòun, tó bá ti lè sọ, ó ti lè, tó bá ti lè sọ bí èèyàn, tó bá lè overpower èèyàn, tó bá rape èèyàn, ẹ bá jẹ́ the same age, tó bá overpower èèyàn, ìwọ ló máa lọ sí jail. Ẹ bá jẹ́ the same age rate. Because ẹ kàn máa ń sọ̀rọ̀ èèyàn kan, ẹ máa ń gbé àwọn case tí ó make sense. Ẹ ṣe máa ń ju ọ̀rọ̀ nù. Ókè, ìgbà táwọn wákàtí Bàbá Ìjẹ̀ṣà kan sọ ní kóòtù pé Bàbá Ìjẹ̀ṣà máa ń kọ́ ọ́ àwọn obìnrin, ó máa rà sùn, ẹ ṣe sọ yẹn. Ṣùgbọ́n wọn wọ́n ní ṣùgbọ́n sọ àwọn yẹn fọ́n court ikú tó yẹ máa ń ṣe nìyẹn, ó máa rà sùn tó ló ti jẹ́ kó jẹ́ àwọn ilé sọ̀rọ̀.
Okay, Mr. Creative, I will let you.
Gbogbo àwọn èèyàn tó ń ṣe fún tí ṣe ti pẹ́. Nàìjíríà, ẹ stop all this thing. Tẹ bá láìpẹ́, ẹ máa cover up. You have to stop this. Ẹ̀yin Nàìjà, ẹ stop all this.
Nigeria
First time tí Nàìjíríà government máa ṣe nǹkan lélẹ̀ tó máa da.
All this rubbish.
Ẹ máa gbọ́ ẹ̀gbọ́n.
Judiciary system Nàìjíríà yẹn débi pé.
Greatness, ẹ yẹ káwọn Buttermint sọ̀rọ̀ tán, ìyá wa sọ̀rọ̀.
Ẹjọ́, ẹ jẹ́ ìsọ̀rọ̀ tèmi, àǹtí. Ẹgbẹ́ ìsọ̀rọ̀ tèmi, ẹgbẹ́ ìsọ̀ ti yín, àbí èèyàn ò lè lé ìtorí ọ̀nà ẹgbẹ́ ká sọ̀rọ̀ ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ bá ní bíbá iṣẹ́, ẹ jẹ́ kí n sọ tèmi.
Mi nígbà tẹ̀ sọ mi ní nígbà ẹ̀ lè wá obìnrin ní ìlú ọ̀bà ìlú ọ̀bà.
Greatness, ẹ jọ, Buttermint ti wà ń bí ti pẹ́.
Mi ní sọ, màá sọ̀rọ̀ tèmi tán. Màá sọ̀rọ̀ tèmi tán.
Ó yá, Buttermint, ẹ sọ̀rọ̀, ẹ finish.
So gbogbo yẹn ẹ ọdọ èèyàn kan.
Ẹ sí, ẹ ṣe gan.
Ẹ tó bá jẹ́ pé you truly pé you are a mother, you know me kó táwọn ọmọ yín lọ ṣe bẹ́ẹ̀ ta ní nǹkan tèmi rí yẹn.
Thank you.
Ní ibi báyìí ọ̀ ní wọ́n máa ṣí ìdí ọmọ tí yẹn ní ọlọ ọ ní ọ̀nà ó ń fọwọ́ kàn yín inappropriate láti ẹbí proof báyìí ẹ̀dẹ̀ yìí ẹ̀yìn ń gbèjà. Ẹ stop gbogbo ilé náà.
Wọ́n yẹ kí wọ́n fọwọ́ kan mọ́ nínú àfọwọ́ yẹn ní ẹ ọ̀sẹ̀ yẹn ló kọ adájọ́ ni nǹkan tó rí ní court of law. Kò sí anywhere in the whole Western world tẹ́ máa lọ, London, America, anywhere. Nǹkan tó rí yẹn, Bàbá Ìjẹ̀ṣà is a gunner. Bàbá Ìjẹ̀ṣà is a gunner. So ẹ̀mẹ́ ọmọ àdìyàn kan dúró pẹ̀ àtàwọn ẹkú gbogbo yẹn lọ.
Thank you.
First night tí Nàìjíríà gọọmẹ̀ máa ṣe nǹkan tó dáa, ẹtún bínú. What's wrong with you guys? Ẹ stop gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí nà.
Ẹ ṣe, Buttermint.
Ẹ lọ́mọ ní ẹ máa ṣe bẹ́ẹ̀ fọkàn ní ẹ̀ ní bínú.
Ẹ ṣe, Buttermint.
Ẹ jẹ́ ọ̀jàre.
Thank you very much. God bless you. Greatness, ó yẹ sọ̀rọ̀. Ẹ kí Greatness sọ̀rọ̀. Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Terry, Nigerian government, is high time wọ́n ní láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn tó wà ní diaspora yìí. Gbogbo wa náà la wà ní diaspora, ìlú òyìnbó làwọn náà ti ń sọ̀rọ̀. Kẹ́ni tí máì tí ìṣẹ̀lẹ̀ máa gbọ́ nílùú òyìnbó, nílùú òyìnbó, nílùú òyìnbó. Tẹ́ni tí máì ṣẹlẹ̀ lóyìnbó, lóyìnbó, ìlú òyìnbó, kí ló dé? Ṣé tó bá jẹ́ ìlú òyìnbó ìjì tẹ wà tí gọ́ọ̀mẹ̀ntì wọn bá tó bá give judgement sí anybody tó bẹ̀ láti lọ máa face government pé ẹ dáadáa, ẹ bó ṣe yẹ kẹ́ ẹ dákọ̀ yẹn? Like, for real, wọ́n tiẹ̀ ti wá ridicule judiciary system ìlú èdè bíi pé wọ́n ti fi wọ́lẹ̀. Judge, àwọn judge wọ́n wá give judgement, ẹ máa bọ́ sórí internet, ẹni bẹ́ẹ̀ kọ́ ló ṣe yẹ kó rí. It's high time they do something about it. It's getting out of hand. Wọ́n ti ridicule ìlú yẹn débi pé ṣé bẹ́ẹ̀ náà Nàìjíríà wá useless náà tó ni? Ah, kí ló dé?
Ìrora sọ kìíní yẹn, máa
Ní nǹkan tí gbogbo wa fojú
Wọ́n ní kẹ́ rọra sọ, kẹ́ máa sọ ní kinní, if not wọ́n máa tún drop wa ni.
Ṣé script náà nígbà tí tó lọ ṣílẹ̀kùn, tó ń wò bí kò sí anybody nínú ilé, tí ó pé àṣẹ inú ilé clear, ṣé èmi àti ẹnìkan náà ní script náà ni.
Script ni wọ́n tún wá nà án, tó ń yá láṣọ, tó ń nà ẹ́ gidi. Ṣé script àti yẹn tún ní script ni?
Ẹ jọ̀ọ́, jẹ́ kára máa parọ́. Nǹkan tí ò da kò da, kò lórúkọ méjì, kò da ni.
Ta ló tún sọ̀rọ̀? Ẹ̀yin ṣẹ̀dẹ̀ ní ẹ̀bọ ni.
Ẹ nǹkan tí ò da kò da. Then my advice to Baba Ijesha, he should stay away from that man tó ń pè ní Yomi. That man will finish him. Nígbà tí bàbá yẹn tó ń fèsì predicament nínú cell, ó fi bàbá yẹn ó fi ṣe fíìmù.
Kò rí.
Hello, good evening, everybody.
Gbogbo owó tó
Good evening, ma. Please, can you mute, ma, until you are called, ma?
Owó tó make, gbogbo owó tó dá fún.
Welcome.
Tó dá fún, gbogbo owó tó dá fún, gbogbo ẹ̀ ló fi lọ kọ́lé.
Oh,
Kò bí mi rò pé Bàbá Ìjẹ̀ṣà gan ó rí 50% nínú owó tó dá fún. Now, justice of Mohbad, wọn fún lówó bó ṣe kò rówó gbà bẹ́ẹ̀ mọ́. Ó tún fẹ́ ta mọ́lẹ̀. A máa fẹ́ lẹ́nu máa tọrọ owó kiri. Àwọn aṣọ bẹ̀ sí drag ẹ̀ bó ṣe drag justice of Mohbad, 2 years, 3 years, 4 years, wọn ní kúrò lórí ẹ̀. Nǹkan tó ẹlẹ́jọ́ òṣì ni. Bó ṣe máa rojọ́ every day nìyẹn for the next 2 years. The man should move away from him, rebrand himself. Tí àwọn bá fẹ́ ṣàánú bàbá, tí anybody bá fẹ́ ṣàánú Bàbá Ìjẹ̀ṣà, he should send the money directly into his own account, not through Yomi. Because kò ní kówó yẹn jíṣẹ́. Èèyàn burúkú ni.
Thank you, ma. Thank you.
Ẹ ṣé.
God bless you. Ẹ ṣé gan.
Thank you.
No, you are just coming. No, ẹ̀yin tẹ̀sẹ̀ dé. Thank you. Wọlé sọ.
I thought you called me.
No.
I thought you called
Ultimate, Ultimate ló máa sọ̀rọ̀. Ultimate ni.
Okay.
After Ultimate, Creative, then Aunty Bisi. Not you. Oya, go on. Ultimate.
Gbogbo lé o.
Ẹ kálẹ́ mà.
Yes ma, ẹ wo, mo fẹ́ kọ́kọ́ sáré sọ̀kan fún yín. Bí host ẹ máa ní timer. Tẹ bá ti ní timer, ẹni tí timer bá wà lórí ẹ̀, tó bá ti tán, the next person ó máa continue, so that gbogbo làálàá kókó tí gbogbo wa ṣe yìí kò ní happen next time. So lórí ọ̀rọ̀ tí ọmọ tí ì sọ, mo dẹ̀ watch bọ̀bọ̀ oníkébè yẹn ní one of his live stream. Mo wà lórí FYP, mo ń wò ó, ní pé ó set ẹ̀ up ni. Lánàá náà, ẹ mọ̀, so many stories ó wà all over. Mo wá fẹ́ sọ fún ọmọ tí onípọ̀ set ẹ̀ up. Take for instance, ó wá sí ilé mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi, afẹ́rarí àbá fẹ́rarí, mo invite ẹ wálé mi. Ọmọ mi ọkùnrin ó ti sọ fún mi pé, ah, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. Àwa ní òkè, torí this same ọmọ, àwọn ọmọ olúwa yìí, tó bá jẹ́ princess ò ní evidence, a máa sọ pé irọ́ ni. Hence nǹkan tí lady yẹn fi ṣe nǹkan tó ṣe. Ó wá wá ilé mi, èmi àti ọmọ mi àti wá plan pé òkè, ó yá, jókòó, jẹ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ìwọ ọmọ tí o wá wọlé, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo orin láti nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe nínú ilé yẹn, to the extent tó jẹ́ pé ó wá padà mú ẹ, ó ṣe ó ya ẹ láṣọ, ó ṣe gbogbo ẹ̀. So gbogbo reason tó fi ya ẹ láṣọ yẹn, Princess ń rántí bó ṣe ṣe fọ́mọ yẹn nígbà tí òun ò lè help ọmọ yẹn. Ọ ṣe bó ṣe máa ṣe fẹ́, ó wá lọ sí ẹ̀wọ̀n, ó wá dé. Gbogbo yín, mo rí gbogbo àwọn èèyàn tó ń sọ, "Ah, we are back, we are kìnìkan kìnìkan." Number one thing tí mo máa sọ ni pé na ọmọ Olúwa, ká má tiẹ̀ pé because ọ lè gbé life yẹn bọ́lẹ̀. Àwọn ọmọ Olúwa àti jà fún wọn sìn, ó ní agbára gidigidi. Ìwọ tó bá máa jà fún ọmọ Olúwa, gbàgbé, if tí ẹ̀mí ẹ̀ ò bá lọ sí, díẹ̀ ló máa kù sí. So and another thing, ẹ wò, púpọ̀ nínú wa ta ti dàgbà yìí, most of us, gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ sí gẹ̀ yìí, àárín gbà yẹn o, but the culture yìí pé a máa ń keep quiet, ó wà ń gbà yẹn. Nísìnyí, everybody open up láti sọ pé, "Ah, this is what I have seen." Ìwọ ọmọ tí wọ́n sọ pé wọ́n invite ọmọ yẹn wá.
Thank you, MC Gani.
Wá sọ ti tiẹ̀. Ẹ wò kọ́ tó ṣe fún, kí lorúkọ ẹ̀, Ọ̀chanya.
Ọ̀chanya.
Ọmọ 13 years tó sọ pé ẹ ṣe nǹkan báyìí fóun, tí ò bá ń ṣe disgrace àwọn top channels ní ìlú wa. Ẹ wá gbá, ẹ wá ṣe interview. Ẹ wo bíbá tó bá ti pé certain age, ọmọ blur ojú ẹ ni. Tó bá pé certain age, ìwọ
God bless you. Wọ́n gbójú ọmọ yẹn jáde.
Ìwọ ọmọ tí wàá sọ pé ìgbà tó pé díẹ̀ yẹn wá, why tí o ṣe wá? Ọmọ tó jẹ́ under age, why tí o ṣe wá? Ok, ká wá sọ pé ok, ah, ok, girl yẹn ti dàgbà. Was there a consent ní ọjọ́ nínú fídíò tí wọ́n gbọ́ wò? Was there any consent ní ọjọ́ tí Bàbá Ìjẹ̀ṣà máa ṣe nǹkan tó ṣe yìí? There was never a consent. So if you have to do anything tí consent ò bá wà involved, ó ti tàpá sí òfin ìlú yẹn, whatever ìlú tó bá wà. So tá a bá ti ń sọ ọ́ ní, ẹ wò, gbogbo àwọn tó ń sa tó ń support kìíní kó, mo dúpẹ́ fọlọ́run pé ẹnujọ́ mẹ́ta ìka máa ń tètè dé. Ayé àtijọ́ la máa ó tó bá yá, tó bá nísìnyí, kíákíá ni. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé àwọn ọmọ kékeré ń sá wá, ọ wá sọ pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ sí àwọn tẹ̀lé wá, tẹ́ ẹ padà lọ support àwọn tó ṣe kínní láti hurt àwọn ọmọ yìí, ẹ̀yin ní ó kù ní okùn Ọlọ́run. Because tá a bá sọ pé àgbogbo àwa tá wà ní diaspora, it is because a ti wà ní community tó jẹ́ pé ó mọ nǹkan tó ń ṣe. Ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà jáde, à ń gbọ́ tó sọ pé ẹ ó ti jáde, ojú ti kinní kan, ojú ti kinní kan. Kò ń ṣe bẹ́ẹ̀. Tí ó bá ń ṣe ìgbà tí àwọn Lagos State wá ní pé orúkọ ẹ ti wọ kíní
Register lénìí.
Ó ti wọ offender lẹ́nìí ní ojú àwọn èèyàn tó wá sọ pé, ah, tó tọ́ mà ní ọmọ àmì ó ṣe. Tẹ bá ti ń try, tí gbogbo yín bá ń try láti lọ TikTok láti máa get owó, ẹ máa wò ó pé ó ní àwọn nǹkan kan míì tó jẹ́ pé owó tẹ rí ní TikTok yẹn kò ní lè ká lọ́jọ́ iwájú, because ọmọ ní gbogbo wa ń bí kalẹ̀, àtẹni tó ti ní sìn, àtẹni tí ò tí ì ní, gbogbo wa náà ni a máa padà jẹ́ ẹ̀san iṣẹ́ tá a bá ti ṣe. So ọmọ tí, this is for you. Whatever téèyàn bá ti sọ fún, in as much as nǹkan táwa rí life, it wasn't first he said in life, he asked for forgiveness life, but kò sí when it comes, ẹ wo bíbá yìí, tẹ bá ti tàpá fún ọmọ àwọn obìnrin, ọmọ kékeré, nǹkan tí bàbá ṣe Ìjẹ̀ṣà ṣe yẹn, ṣe bó lọ bọ̀ ni. Tó bá jẹ́ ìlú òyìnbó ni, ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ sí náà, kò ní dé láyọ̀. Tó bá jẹ́ ìlú òyìnbó ni Bàbá Ìjẹ̀ṣà ti ṣẹ̀wọ̀n tó ṣe yìí, tó sọ pé ó ṣe
Help us power tap, please.
Ó ṣe nǹkan fún ọmọ kékeré, kò ní dé láyọ̀. So I leave everything pé anybody tí nǹkan bá ti ṣe ń sìn, I just pray God fight our battle.
Wọn ní rent ilé fún, ayé ẹ̀ ti bàjẹ́, wọn ní kẹ́kọ̀ọ́
Ó ti tán, kò lè ṣiṣẹ́.
Wọ́n máa finish ayé ẹ̀ ni.
Kò lè ṣiṣẹ́, vulnerable Vulnerable young people.
Kò lè ṣiṣẹ́. Tó bá ti ṣáwẹ́ tí ó ṣọláṣọlá ìfún, ayé ẹ̀ ti ta.
Vulnerable Vulnerable adults and young, kò lè ṣiṣẹ́ pẹ̀lú everybody mọ́ because ó ti wà ní sex on, ẹ mọ̀ pé bó ṣe jẹ́, bó ṣe wà, bó ṣe ti wà nínú register ní ìlú wa yẹn, ẹ gbàgbé. Tó bá máa ṣiṣẹ́, wọ́n ń wádìí ibi ìgbà tó jẹ́ pé gbogbo nǹkan yìí ló máa wádìí, police report, DBS yín, wọ́n máa ní gbogbo nǹkan tẹ́ni yẹn Wọ́n ibẹ̀ yẹn, tó bá lọ kú tún wẹ́njí, wọn ò ní rí nǹkan tó ṣe.
DBS ti bàjẹ́.
And if this is to Baba Ìjẹ̀ṣà, tó bá wà lórí FYP tó ń gbọ́, àbáwọn èèyàn tó máa lọ sọ, tó máa sọ kínní ìfún ẹ, sá fún Yọ̀mí, nǹkan tó máa jẹ ló ń wá.
Ló wá.
Ọ̀bọ̀bọ̀ yẹn, gbogbo ẹ òyìnbó, gbogbo tó ń sọ pé òun ti ṣe course kan tán, I am a certified kìnnìkan kìnnìkan. Guys, let me tell you something, these guys are just out for their pockets. They don't send you. So ìwọ tó ti mọ̀ pé o ti ṣe kìíní, just for you to now say, "I am sorry, eléyìí ó ṣẹlẹ̀." Ẹ dẹ̀ mọ̀ pé àwa Nigerians, a máa ń tètè, a máa ń pity èèyàn. Tó.
Bá jáde tó béèrè fún apology, tó ẹ mọ̀, tó túbá.
Sòótọ́.
Mo tún rí lórí blog kan, Túndé Ednut, tó ń sọ pé ẹ whoever wants to help, please let him help. Mo ń pé I am highly disappointed at this particular guy because ó ní a whole lot of followers. How come a sex offender jáde, ó wá ní guys, ó ṣe fídíò kan tó ti ní, "Ah, mo ti dé," Túndé Ednut post ẹ̀, ó sọ pé kàkà wọn yàn help. Ó tẹ̀ sọ pé okay, báwo ni ọmọ yìí tí kìíní ṣe? Guys don't know that trauma is something tó jẹ́ pé it lives with you for the rest of your life. It lives with ẹ bọ́dà nípa ọmọ kékeré yìí rárá. Ẹ wá ní ó ti dé, ó ti ṣe kinní kan. Well, for anybody that is going to go through any other thing in future, I pray God raises people to fight on your behalf, because as it is, mi rò pé anybody máa fẹ́ jà fún anybody mọ́ this time around. Everybody carry your cross, and until then, I rest my
Thank you very much, sis. Thank you. Next person is Creative. Creative before Auntie Bisi, because Auntie Bisi ní jọ̀gbọ̀n ni.
Okay.
Ọ̀rọ̀ kan ni mo fẹ́ sọ, ẹ̀jẹ̀ má bínú, mo fẹ́ wọ mọ́tò. Text message lásán, ó lè rọ́kùnrin lọ sẹ́wọ̀n. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ bẹ́ẹ̀. Láì tí lọ bá ọmọ yẹn, láì fi kẹ̀ sẹ́nu.
Of course, níbí báyìí gan.
Text message lásán, ó lè rán yàn lọ sẹ́wọ̀n. Ẹ jẹ́ káàntì yẹn mọ̀ bẹ́ẹ̀ pé kò dìgbà tó bá tó lọ bọ́mọ yẹn létí wá tó tàn wá. Text message wọ́n lè fi mu. Wípé kò tí ì ṣe gan, kò kí sọmọ yẹn, text message ló fi ń múyàn ní bíbá. Nǹkan tí mo fẹ́ sọ fún àǹtí yẹn kó lè mọ̀ nìyẹn. Ẹ ṣé gan.
Thank you very much. Thank you. Creative. Ẹ káalẹ́ sà.
Though the lady that spoke, that Moti, she has left, but it's just a little reaction. It's so sad when she's saying that she lives in the US and she understands the laws that govern that state so well. Number one, and tó bá jẹ́ sex offender, even kó jẹ́ US citizen, kò lè ṣèwé fún yín. That's number one.
That's it. Yeah. Ayé ẹ̀ ti bàjẹ́ pátápátá sẹ́ẹ̀.
Náà tó ṣe pé bá travel lọ lórí ìbára ẹ̀dá, let me use US. And ẹ fẹ́ èèyàn fẹ́ bá yín ṣèwé, ẹ lọ ṣe background check bóyá ó ti ní sex offender stuff tẹ́lẹ̀ rí. Ẹ bá fẹ́ gbẹ̀wé wọlé, tó bá fi lè flag record ẹ̀ up, ìwé yẹn ti jóná nìyẹn, kò lè ṣèwé fún yín.
Ìjọ náà ó fọwọ́
That's how serious tí wọ́n take sex offender, especially for a child or a minor. Wọ́n take it so very serious. Fún ọmọ ìlú wọn ni o, ká má sọ ẹni tó ń sọmọ ìlú o, ọmọ ìlú tó ń bí síbẹ̀ tó jẹ́ ọmọ ìlú. Now, that being said, now wọ́n sọ pé Bàbá Ìjẹ̀ṣà ní work permit, ó ṣe kinní kan, wọ́n tàn wálé. There's one thing about this thing tá à ń sọ yìí: if you're not in the act, you can't fall for the bait cheaply. And number two, okay, wọ́n ní kó, let's assume pé wọ́n ní pé script ni. Somebody is telling you to act a script to touch a lady inappropriately, especially a child. Will you act that script as a professional actor? You should know, number one, this is against our ethics. I can't act this film. Let's assume pé film ni, nípa ọmọ yẹn, she's a teenager or probably 13, 14, 15, 16. Wọ́n wá ní Bàbá Ìjẹ̀ṣà o, àwọn máa jáde o, wọ́n à ní sọ́kọ́ máa jáde. Ó yá, act, action, ẹ máa bẹ̀rẹ̀ sí máa fọwọ́ kan ìdí ẹ̀. As a professional actor, immediately you tell them, "Come on, this is against my ethics and it's against an ethics of a child right," if you're not in the act. So people saying pé wọ́n set a up ni, ó fall for it. Now, number three is the fact that put yourself as a parent. Your child keeps telling you pé, let me even say a boy child, because we men, and we knew what we faced when we were growing up, like this inappropriate touching. And your child, your son told you pé, "Mommy, this woman tẹ́ máa ní kí n máa lọ báyìí, ó máa ń fọ́ ọkàn mi lóko all the time." And it's now become an habit. As a parent, how do you get your facts right? You will set a CCTV camera. Tó bá kó sọ pé kí ọmọ ọ̀dọ̀ mi, ó máa ń fọwọ́ kàn mí lóko tẹ́ bá ti jáde, mummy. Won't you as a parent set a camera? Because tẹ́ bá ní kẹ́ gbé case lọ court, your child will always speak, but there's no evidence. So people say that pé wọ́n set the camera up. Why would they set the camera up to have they forgotten the child? What fucking child right are you talking about?
We need an evidence to prove this case up. That's number two. Number three. Number four, this act, the man himself admitted to doing it. If he didn't admit, it's a different thing. He admitted doing it, and he was pleading for forgiveness. And that's what the court needs. And if the court admits that video as an evidence in court, it means that that video is legal. The video of that act is legal. And it is a lesson for we parents. Maybe more reason why I don't know what Nigeria is running to. I'm even so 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 ashamed now that èèyàn jáde after admitting he's a sex offender, after going through the jail process, after going even to the appeal, kí bàbá mi lọ sí Supreme Court.
Ó lọ sí appeal.
Lost the case in Supreme Court.
Ó tún lọ sí Supreme.
Supreme Court. Yeah, he lost the case.
Wow, mi mọ̀ pé ó lọ Supreme.
To go back to the appeal. So, but tó lọ sí appeal, out of six count charge, they only removed two.
Oh God.
And the two, like I said earlier, was ìgbà tó sọ pé ó bá ọmọ yẹn ní ìkọ̀kọ̀ ní 7 years, when the girl was 7 years ago. The court threw it out that there's no evidence to that effect. But eléyìí tó ṣẹlẹ̀ yìí, when he was 13 years, there is evidence to it. And that was the reason why he was sent to jail. So if somebody came out of that act, which is a shameful act, àwọn kan wálé ẹ̀ ń kóra yín pọ̀, ẹ̀ ń celebrate. Nígbà ó ti jáde o, may that Baba Ijesha act happen to your child. And let's see how you're gonna react. And funny enough, àwọn tó ń pọ́n ń pè lóyìnbó, ṣé àwọn tó wá pé yàn kan tó ń ṣẹlẹ̀ ní òyìnbó ló ṣẹlẹ̀ báyìí, tẹ wá ń celebrate coming out here. In fact, àwọn ọlọ́pàá lè mú yín because you are enabler. You are enabling that act. It is something that is shameful.
Àǹtí mi, ẹ pàtẹ́wọ́ fún ọ̀rọ̀ ńlá náà sọ.
Mo ti gan lọ ní, ó dùn mọ́ mi ní.
Something that is shameful.
Ṣé òkú téèyàn bá ń sọ̀rọ̀ lọ́wọ́, téèyàn wá ní orgasm, n tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ má bínú.
Daddy, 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 ilé jọ.
No, An offender and an enabler. For you to enable that act is a crime itself. For you to see something and keep quiet, because see something, say something, ló máa ń sọ. For somebody to come out of a crime, serious crime issue, and you are celebrating his coming out, it means you gave a consent to that act he did. So if anybody tó bá lóun wá lóyìnbó, tó bá enable ẹ̀, it is better we start gathering their details. Ká lè máa record wọn online, ká lọ fún wọn ní consulate. Wípé ṣe mọ̀ pé ẹni tó because it's a serious act. Tí wọ́n bá mọ̀ kó wọ́n mọ̀ lẹ́nu, if you are abroad, ó dẹ̀ ń support nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe, tó wá ń try láti paint it somehow. You will be recorded, your details will be gotten, wọ́n á lè bá ẹ lọ sí consulate pé ẹni yìí o is also an enabler of sex, child
Child molestation.
And immediately you will be questioned. And let's see how it goes, because we are trying to build a working society. And you guys are in a working system and you are condemning your own country system. And in fact, nǹkan tó ṣẹlẹ̀ yìí should be a thing of joy to every parent that at least we are getting close to justice, where our children can easily go to our country, and if anybody touch them inappropriately, the person will be dealt with. Judgment will be served. But what are we having today? We're having shameless adults, shameless mother, shameless idiotic parents who are clapping for somebody who
Ẹ ti bínú, ẹ ṣáà má jọ gbé platform wa bọ́lẹ̀.
But you see,
Ọmọ tí diva.
What I expect us to do is to use this case to educate the men that you men, whatever it be, if you don't have, even let's assume the girl, people want ó máa ń dóko káàkiri, as long as you have to find consent, you don't have rights.
That's it.
As long as she doesn't give you a consent, ìyàwó lé gan orí consent ẹ̀ kó tó bá sùn. Tó bá ní o ò lè súnmọ́ òun tó pàdé dé, lock up and sleep, or you look for alternative. But tó bá fi lè force
Ó tiẹ̀ lè lọ fún, ó lè lọ ṣètò ọlọ́ṣẹ́ ní toilet.
So let me just stop here for others to see. But my own point is this.
Thank you.
Going forward, let us use this case to because number ṣe mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn ọkùnrin wa ń sìn tí a wò ni pé this thing tá à ń look down on, tá à ń play down on, is getting our men in trouble abroad.
You see them chatting young young children of 14 years, 15 years, tó kí wọ́n ti ná, wọ́n ti nídìí. That sex chat alone, it can send you to 5 or 7 years in jail and spoil your record for life. So we men, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má fi Nigerian situation fi wé abroad. You can travel tomorrow, and when you travel tomorrow and you start seeing that ṣe bá bàbá yẹn ṣá lọ, ẹ ẹ ẹ kò ṣe serious something. Once you sex chat a child abroad, it is a serious offence and you will get jail for it. So get consent from an adult and don't go near a minor, no matter how tó kó ẹ bá ń le tó lọ fọ kó ẹ lọ mú ọṣẹ kó fi sopi, wàá jáde, wàá release. God bless Nigeria.
Thank you so much. Wọ́n ní kẹ́ máa lò kẹ́ ló ló tọ́ lọ́ṣẹ̀. Thank you.
I think I'm next speaking, ma.
Èmi ni máa sọ̀rọ̀ ń sìn.
Àǹtí Bísí ló kù. If not, wọ́n máa lù wá ń bí ni. Ẹ máa ti Bísí.
First of all,
Ẹ yẹ ká àǹtí Bísí sọ̀rọ̀, wọ́n máa nà yín o. Okay.
First of all, mo mọ̀ pé daddy yóò lè ṣe orúkọ báyìí náà. First of all, aren't we delusional as people? We are complaining that we want a functioning society and we are doing things that is contrary to that functionality. Aren't we delusional? Aren't we delusional? Government ṣe nǹkan, we are undermining all our institutions. All the
Ẹ wá jì mí, ẹ pa ẹ mute. Ah. Okay, yẹn máa sọ̀rọ̀ lọ àti.
Ẹ undermine gbogbo government institution tó pé your favourite ló affect. First of all, kò síbi tó ti wà nínú record tí Bàbá Ìjẹ̀ṣà àti Yomi supporter yìí tó sọ pé Bàbá Ìjẹ̀ṣà ò ṣe kínní. There is no way táwọn méjèèjì ti ní tí Bàbá Ìjẹ̀ṣà mi ò ṣe o, ẹgbẹ́ mi lọ kóòtù kí ló prove ara mi. It's not written anywhere. Gbogbo ẹ̀ supporter wọn. Number two, Yomi gangan ẹ̀ bá sọrí diversion ni Yomi ń ṣe. And six counts not fún bọ̀bọ̀ yìí. They throw two of the counts away because of statute of limitation. That is it tó ṣe ní 7 years, because I think statute of limitation is 5 years. So gbogbo kan tẹ̀ ń sọ pé ẹ ó fẹ́ lágbájá fẹ́ tàmí, àmọ́ ni kò ra ẹran èèyàn 30 ò bá bọ́mọ yẹn sùn, ìyẹn kọ́. No, that's not what we're discussing now. Ó fẹ́ princess, kò fẹ́ princess, wọ́n set ẹ̀ up. Ẹ tó bá rí mùtàmùtà lámúta, tó o bá kí ṣọlẹ̀, tó bá gbé nǹkan wọn lẹ̀, kọ́ gbé kámẹ́rà 30,000 sí díẹ̀, wọn ò ní ká wọn will not be found wanting.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ̀ sọ tó dùn lẹ́nu yín? Ìkọ́ tó bá ti kò sí ẹ̀sìn nínú gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tèmi mọ̀ ní Nàìjíríà, ẹ̀sìn àbáláyé ni, Christian ni, Muslim, kò sí ẹ̀sìn tó support ìwà burúkú táyì sọ yìí. Ẹ̀yin lẹ̀dẹ̀ ń lọ church jù bí kò yé mi. I don't know the cognitive dissonance tí gbogbo yín tẹ̀ ń ṣe. 2 weeks ago lẹ ṣe sọ pé justice for Ọ̀cháyà àbí kí ni?
Ọ̀cháyà.
Majority of you, ẹ tún wá lẹ̀ nípò ẹni yìí, and you don't even look at the danger. This guy is out. He's a predator.
Predator.
He's gonna go and do it again because blood ẹ̀ ló wà. Is in his gene. He's not cured. Nobody is talking about the àwọn ọmọ tó máa kó sẹ́gbẹ̀ẹ́. He's not gonna stop. The most funniest thing is pé it will be so insidious now. He will be very, very careful when perpetrating this, that he will to catch him now will be very, very difficult.
To catch him.
Because he hasn't stopped and he hasn't accepted that what he did is wrong. And majority, ẹ̀yin pick me women, ẹ̀yin enabler, because women, most women are enabler of this kini. This thing is the epidemic in our society. Mo ń tẹnu mọ́. This thing has been happening because of our culture of close mouth.
Bẹ́ẹ̀ni.
This thing has been an epidemic in our society, and it's not only girl child. Ìjọba kó àwọn ọmọ kéékèèké jáde lọ́kùnrin between the age of 14 to 36 now. Even àwọn bàbá 40 kan tó bá ní first experience wọn, àti àdúgbò ni. Tí ó bá jẹ́ àti àdúgbò, ọmọ ọ̀dọ̀. Tí ó bá jẹ́ ọmọ ọ̀dọ̀, cousin, either elder cousin or niece. Kí ni tó pé ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé ẹ̀ ń cause damage sí àwọn èèyàn, because it's a trauma, ọgbẹ́ ọkàn ní ọgbẹ́ ayérayé, because tó pé ẹ̀rí àpálára ẹni yóò mí pé ẹni yóò gbé ọgbẹ́ yẹn Káàkiri, because there is no, torí tẹ bá tún èèyàn fún GBH, ẹ máa rí i pé àpá wà lára ẹ̀rẹ́ jẹ tó pé kò ẹ̀rẹ́ jẹ ẹlòmíì parẹ́ torí kínní.
kiri.
I don't know irú ọwọ́ òótọ́. Does anybody remember Tokunbo Ajayi?
Newscaster.
Of course, ó para ẹ̀ nítorí kinní yẹn ni. Ó para ẹ̀ ní.
Tó pé kí lè sọ yìí, most marriages are breaking down because of the trauma tó wà wọ̀nyàn. Àwọn ọmọ tó bá tó ṣe kínní fún wọn ò dín pẹ̀lú trauma yẹn, ó wá affect marriage wọn, wọn ò ní good sexual life nínú marriage wọn, marriage break down here irreparably. None of you is talking about it. The people, their victim are going, this is an eternal wound. And justify, because most of you Nigerians, you don't see anything wrong in what he did. Ẹ kakú ẹ ṣe bó kọ̀ fọ́ ọkọ̀ kékeré ni kò ṣe ọgbẹ́ ọkọ̀ ni. It's only the victim that knows. He who know where
Àǹtí Bísí, wọ́n ní selective judgement náà máa ń pass ní Nàìjíríà. Eléyìí tó bá máa ń
Bẹ́ẹ̀ ló ṣe ní pé wọ́n wà delusional. Because you want a functioning society, you do not allow the institution and the process to take its course. Gbogbo ẹ̀jẹ̀ ìṣòrí burúkú bí ẹran aṣẹ́wó káàkiri yìí. This thing, ó ṣẹ̀tẹ̀ kò ṣẹ̀tẹ̀, was the evidence admissible in court? Yes. Was this man convicted in a competent court of jurisdiction? Yes. So what are this? There is no two sides to this issue. There is no two sides. It has been proven in the court of law that he did it. So kò sí opinion will matter because you are not better. The judge that did it is the judge that did it that is an that is his job. The kò ṣe ọ̀rọ̀ ẹnu lásán, the way all the evidence there that tí Bàbá Ìjẹ̀ṣà bá mọ̀ pé òun ní evidence kò ṣe pé. And one thing is, this kind of crime is one of the most difficult crime to prove. Even in advanced, as of 2024 in UK statistics, it's only 2.4, 2.6, 2.6 of great great charges Wọ́n lè gbé lọ sí court ní UK bíbá.
Cases.
Only 2.6. Ìlú tó ní everything láti lè ṣe proper investigation, they only able to take 2.6 of the case reported, and 2.6 ò dẹ̀ mí pé gbogbo náà wà convicted. It's one of the most insidious crime to probe.
Prove.
It's difficult to prove because ẹni kan lọ wá tó bá sọ ẹni kan lọ wá evidence, ṣé ẹ tó fẹ́ báyọ̀ sùn tipátipá ṣó máa gbé kámẹ́rà?
Ó máa gbé kámẹ́rà lẹ̀ ni.
Àbọ̀wọ̀ pòlú wò lẹ́jọ́ sọ lẹ́yìn tí inú yín dùn tó bẹ́ẹ̀ ṣòṣì bí ẹran aṣẹ́wó. There is no two sides to this thing. This is not an opinion matter. This man has been convicted.
Yes, we will speak next.
Opinion yóò matter. The fact is on God I did it. And gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ apologist yìí, àwọn ẹbí yín gbọ́dọ̀ máa ká àwọn ọmọ sá fún yín. Because if you see nothing wrong in it, that means you can do it. Nothing wrong in it, that means you can do it. So most of you are enabler. Àmọ́ dẹ̀ mọ́ most of you pé ẹ̀yin gan, most of you gan náà, ẹ̀yin ni madam pick me. Tẹ máa ẹ̀yin gan, most of you máa ń dìde lọ gba ọmọ ọ̀dọ́ under age torí kọ́kọ́ yín lè ṣorí burúkú ìfún wọn nínú ilé. All in the name of I have to win my marriage or my name. Most of you are an enabler. Ẹ̀yin obìnrin ni, some of you, ọkọ yín ló ń bá àwọn ọmọ yín sùn, step dad wọn ni ẹ máa mọ̀. Instead kẹ́ bọ́kọ̀ wèrè community dick tẹ gbé ajá tẹ gbé sílé, instead kẹ́ bá jà àbí kẹ́ sọ̀tọ̀ ọ̀fọ̀ ọmọlẹ́ máa bá ṣòro ogún nulẹ̀, ẹ máa fi kanra mọ́ ọmọ kọ́ ló bá ti ń jẹ́. And when you don't realize that some of these people, they married you because of those underage children, náà ṣe marry ẹ so that they can have access to that child. It's not because of you. They don't give a shit about you. Torí àwọn ọmọ ta 3 years, 4 years lágọ́dọ̀ tó gbé dání náà ṣe fẹ́, so that it will be an easy access to them. If you don't know, know now. Torí ẹ̀ ń ṣorí burúkú bí ẹran aṣẹ́wó, ẹjọ́ yẹn lọ́dọ̀ gírígì káàkiri. I don't know, mi ò mọ orí burúkú òṣì tẹ́ ṣe kí tẹ́ ń bẹ̀. Irú Yomi tẹ Yomi, ó ti fi ọmọkùnrin yẹn gégùn. He has never been on the right side of history láyé tiẹ̀. Bọ̀bọ́ ìdẹ́ máa ṣe ẹ̀sìn bẹ́ẹ̀ máa gbogbo ẹ̀yìn ẹ̀. Àti àtúbọ̀tán Yomi ò lè dá. Yomi has never been on the right side of history.
Let me tell you what Yomi does. He wants to be controversial. Most of the time, when this Baba Ijesha case came up, he told one of the actresses, I am ẹ mọ̀ pé mi ò kí ń parọ́, mo fọlọ́ ọba búra. Ó sọ, ó ní à òun fẹ́ kó pariwo orúkọ òun ni. Yomi said it as at that time.
No, Jerry, I won't be, but Jerry, first time tí ma kọ́ gbọ́ bọ̀ yẹn, ọ̀rọ̀ bàbá àti ọ̀rọ̀ bàbá ṣùgbọ́n ni. I've never been so repulsive about a human being tí mi ò mọ̀ rí. Tó bọ̀ yìí, the first tí ma kọ́kọ́ gbọ́, I just felt it. Kẹ́kọ̀ọ́ kórìíra èèyàn. First time tẹ́ máa gbọ́ tó máa sọ̀rọ̀, Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi ò lè dá èèyàn.
There might be, we saw the kọ́kọ́rọ́ alátẹ one, we saw it.
So this guy, Yomi has never been on the right side of history. And àtúbọ̀tán ò lè dá. Bó ṣe máa ṣorí burúkú bí ẹ̀kọ́ ibi tó ṣe máa ṣorí burúkú káàkiri bí ẹ̀wọ̀n aṣẹ́wó nìyẹn.
Àwọn olórí burúkú tó dẹ̀ tẹ̀lé náà, tó bá ti lọ gbé bí dictionary àti Google àti Google àti kéde, tá máa sákó sáàsì, tá máa jà náà káàkiri.
Àwọn cheap lies, cheap lies, cheap lies tiẹ̀ ló máa ń ṣe, cheap one for senseless ones ló lè believe, Yomi.
Àwọn wo ló ń dáwó fún Bàbá Ìjẹ̀ṣà? Owó wèrè wo lẹ́ ń dá fún? Enabler ni. This guy has never accepted that he did something wrong. Now àdúgbò tó bá gbé sí ẹ, tó bá ní ọmọ ládùúgbò yẹn sí, alákọ̀ọ́ gbọ́dọ̀ máa fojú sórí ni, because the children are not safe, and Baba Ijesha is going to be very perfect now in hiding the evidence now. Ó máa perfect how to hide the evidence ni, because kí ni yẹn tí o bá ti accept, tí o bá dẹ̀ ti treat rẹ̀, because tó bá fẹ́ ṣe ọmọ ẹmọ̀ kan máa ń fún ọ lábẹ́rẹ́ bíbá iná dẹ̀ bá ṣe therapy fún wọn tó bá ti ní ọ̀jì yẹn, because this thing ó lọ sí ẹ̀wọ̀n, he can't stop it. He has to accept that what he's doing is wrong. Even if he can't control the urge, he has to seek for help, and we don't even have the machinery institution to do this That is what I'm even àdúgbò tó bá release ẹ̀ sísì, àánú àwọn ọmọ tó wà ládùúgbò yẹn ṣe mí.
in Nigeria. Ṣé kó yẹ kó gé okó ẹ̀ ni? Ah, ìyẹn tún le o.
He will still do it. You know now, because their urge is for three little kids. Their urge is little kids. And culture wa enable kìíní. Torí kìíní, tẹ́ bá ráwọn èèyàn tó jáde lánàá tó bẹ̀rẹ̀ sí ké, this will trigger a lot of memory for most people.
Of course, wọ́n ṣe Wow.
Lórí platform Sisi Dúpẹ́. Trigger lot of people.
Mo ti sùn, àárọ̀ yìí ni mo ṣe rí, ó dùn mí.
I don't just understand. This is not a two-side issue. It's either you are in support or you are against. And if you are in support of this, what this man did, that says a lot about you and who you are. Tó bá jẹ́ and tó bá jẹ́ ọ̀rẹ́ mi, tó bá support me, me and you, our value does not right. I can't be a friend with you. Because mi ò ohun tí ò da ò da, ohun tó bá ti ń ṣe tó ti tí spirit ẹ̀gọ́ ti jẹ́ pé o ti hide evidence tó fẹ́ káwọn èèyàn ká ẹ mọ́ díẹ̀, ìwọ gan ti mọ̀ subconsciously that what you are doing is wrong. Tẹ́ ẹ̀ kọ́ pé jẹ̀bẹ̀rẹ̀ kìí ṣe ẹ̀wọ́ excuse ẹ̀ ń di diversion ẹ̀, ọmọ 14 ní kò pé 50, ìbájọ́ ọmọ 60 years ṣó gbé by force ni tó kó báwo Bàbá Ìjẹ̀ṣà ṣe lọ dáwọ́ sáré ògiri, ó kókó ẹ̀bọ̀ torí ẹ̀ ṣòṣì bí ẹran aṣẹ́wó ẹ̀ ṣorí burúkú káàkiri àdúgbò. Àwọn nǹkan tó wá pé irú wo obìnrin tó ń sọ̀rọ̀ yìí, tó bá pé ìyàwó ẹ̀gbọ́n mi ní àbí family ẹ̀kọ́ ni mí wò, máa ní kó ṣọ́ra fún ẹ̀gbọ́n, máa pé social service ẹ̀kọ́ máa monitor ilé ẹ̀ torí òun ṣèyàn gidi. Ah, ah, ṣé náà wà bíbá ní ìjẹta, ṣé lọ́dọ̀ yìí ní ìjẹta mú àkọ́ní Bàbá Ìjẹ̀ṣà ṣe ọmọ similar ní London.
Èèyàn méjì ló wá sọ lórí platform mi, ẹ ti gbàgbé.
Tí mo sọ pé màmá tí mo fi ń blame màmá mi ẹ̀gọ́ pé ẹ̀yìn bílà ni wọ́n gbà tó ti bẹ̀yìn ẹ wá ní ẹ fi ṣòro lé kó tó wá pẹ́ ti mú gbà yẹn ni kò ní ráyè lọ ṣe kan tó lọ ṣe lẹ́kọ̀ọ́. They would have stopped him a long time. That guy cannot, he's not gonna stop. Ẹ̀wọ̀n yìí ò ṣe kò ṣe deterrent. He's not going to stop. That is wired, his brain is wired like that. Àwọn tó bá yẹ ti wà wired bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan tẹ́lẹ̀ ṣe unless they go for help. And this man has never even accepted that what he did is wrong, that we start looking for help.
A series page, wow.
So ẹ jẹ́ kí bá sọ̀rọ̀ wọ́n pọ̀ tẹ́bàlẹ̀ most of àwọn ọkùnrin tó ń ṣe kínní, lot of men lọ́pọ̀ jù. Ìwọ tó bá ní ọkọ tọkọ ẹ wà náà tó ṣe kínní, bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ kí ló ń ṣẹlẹ̀ ní.
Èmi ò tẹ tí bá ti tọkọ mi bá tiẹ̀ sọ against in support of Baba Ìjẹ̀ṣà, ah.
Tó bá ti ní anybody tó bá ní support Bàbá Ìjẹ̀ṣà, má jẹ́ kọ́ ọmọ ẹ ọkùnrin under age dé sàkání ẹ̀.
I go run for you.
That mean he or she can do it. But if see nothing wrong, he will do it.
Thank you.
It's just that
Tèmi tí ní next nsìn.
Láti stop.
Ẹ ká gbọ́ from Tèmi tí.
Stop them. And Baba Ijesha is not going to stop unless Lagos State government, they don't have the mechanism, the machinery or the mechanism to monitor him.
Ẹ ṣe.
Everybody tó bá mọ̀, you have to be very careful. Don't let your underage children go around. He won't stop. He can't stop. Even tó go bá fẹ́ stop, kò ṣe fault ẹ̀, kò lè stop.
Mo ti sọ. Ẹ ṣe gan, Sister Tutu Bisi, ẹ ṣe. Ẹ ká gbọ́ from Tèmi tí. Tèmi tí. Tèmi tí.
Hello, everyone.
Good evening, ma'am.
Good evening. My point is, I'm more concerned about those saying that the video was edited or like it was a planned work. Eventually, if it was supposed to happen in the real sense, Ijesha did it plain blank because obviously there was a camera set up. He went to meet the lady, was touching her, and we all could see the video. So I don't understand why people are saying that the video was edited. He did it. That's just the point. He did it. There's no way, there's no two ways to saying that he just did it. And he himself agreed to doing it. He was pleading. In the first video I saw when the case started, he was saying now, iṣẹ́ èṣù ni kíníkan kíníkan. So ó ṣe now. So if anybody is coming up and saying that ó ṣe wọ́n set it up, if it was really set up, if it was set up and he did do it, heaven will not fall. Tó bá gbé kámẹ́rà síbẹ̀ tọmọ yẹn jókòó, Tí ò dẹ̀ ṣe eventually, ọmọ mọ̀ pé kò ṣe now, and this case will not arise.
By his grace, go and find his address.
Went in to check all the rooms to see if somebody was around. And when he saw that the coast was clear, he touched the lady. He did touch her. So now when people he now came back after serving his term, somebody's trying to make it look like it didn't happen that way. No, we can't take that. Anybody that is sane will know that he did hit. Ó ṣe, ó ṣe, and any kind of touching of or anything that has to do with your body, it has to be consensual. You have to agree. Even if the child is not, even if the lady in question is a young lady or even a teenager. But what's the point? We court, I don't know why we just downgrade Nigerians' judiciary system.
As if we don't even have a system in place at all.
And we just make a fool of ourselves in all nations. People see us, they hear us. Ẹ máa sọ pé wọn ò ṣe investigation dáadáa. Nigerian police are not that bad. But because you don't want it, it's not falling on what you want it to fall on, you feel they are not doing it right. Common sense, ní kíní now. That man did it. He did touch that girl. It was obvious. Now they had to throw other charges because there was no evidence to all that facts. But this one, there was a camera set to bring out evidence.
Ẹ jọ̀ọ́, àǹtí Àjọkẹ́, ẹ jọ̀ọ́, èèyàn bí ọba lọ́la lórí platform yìí, ó yẹ kẹ́ máa block àwọn òwe.
Ta ló ń jọba lọ́la? Mi mọ̀.
Ọba lọ́la nìkan kọ́, bí mẹ́ta ni wọ́n. Ìkọ́ni
This stupid guy tó sọ pé ọmọ yẹn ṣì ń gbàgbó là, can you imagine?
Níbo ni? Ta ló
Tí máa lọ jọba, mo ti sọ pé
Ok, máa wò ẹ máa.
Kò ní ìdẹ́ lọ wá píkítọ̀ wọn wá ká.
Ẹ̀wọ̀n láti lọ jẹba. Wọ́n wọlé ara yín.
Ká fi síta káwọn family wọn bẹ̀rẹ̀ sí sá fún wọn.
ló ń sọ yìí?
Ṣé wọ́n ń bú ọmọ yẹn ni àbí?
Ọba lọ́la yìí most especially.
Mi ì rí.
Ẹ ó ló ṣì ń gbàgbó là kiri. Ọmọ tó ń gbàgbó là.
Ẹ̀yin ò gbọ́ nǹkan tí Yomi sọ lẹ́nu tí ọ̀sán ìtẹ́mi gbọ́. Yomi that is supposed to be an activist, human rights activist, ó lọ ọmọ tó yẹ pé nǹkan tó fi ṣàyà, tó fi ṣe ìdí, tó fi ṣe kinní kan.
Activist ní bẹ̀lẹ̀ activist activist kan ẹ̀ ní.
Okay.
Ẹ sílẹ̀. Mo ló máa lọ jọba lẹ́wọ̀n, ẹ má worry. Ibi tó máa ti jọba nìyẹn.
Ọba lọ́la yẹn gan-an, ẹ̀jẹ̀ bá rí píkítọ̀.
Tí bá ti rí, màá block ẹ, má worry. Tó bá ti rí comment sí mi.
Àwọn náà máa tọmọ lọ́yàn káàkiri àdúgbò, àwọn náà máa ń ta àwọn ọmọ rẹ wọn lọ́yàn káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Àwọn afọ́nmọ́ àwọn ọ̀gá
wọ́n dì í.
Gbogbo habit ni kí àgbàlagbà dẹ̀ máa gbé ọmọ kékeré ìyàwó mi.
Nígbà tí mo kéré, mi ò lè sọ fẹ́ anybody. A máa fọwọ́ tẹ̀ mí lọ́yàn, ó ti kú báyìí. Ká ní pé kò tí ì kú ni màá ti jọ.
Ẹ jẹ́ àlọ́ wa ibi sàárè ẹ̀yìn, ẹ jẹ́ ká lọ ṣépè fún sàárè ẹ̀yìn MCB.
Wọ́n ti kú nínú ìmọ̀ bí tó sin sí.
Ah, ẹ jẹ́ ká lọ ẹ jẹ́ àṣẹ investigation ètò ìsàárè.
Àǹtí Àjọkẹ́. Bí mo ṣe
Èmi fẹ́ ṣe
láti yóò lè ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀.
Ó yá, tèmi tí ọlọ́run fẹ́ share experience àbí.
Àwọn tí wọ́n bá àwọn àgbàlagbà, older men that call younger ladies, àwọn ọmọ kékeré ní ìyàwó mi, ìyàwó mi yẹn, we have to be really careful of that. That just stop any, no matter how related that person is to you, just stop them from calling your children, either male or female, ìyàwó mi, ọkọ mi. Because I have had a story of somebody close to me that there's this man that called her daughter ìyàwó mi, ìyàwó mi. So that man made this girl brainwashed her, made her understand that ìyàwó mi.
Láì kí n ṣe nẹ́ẹ̀dì nẹ́ẹ̀dì wọ́kọ.
Bedroom.
Ẹ́ ah, ó ga o.
They make them, he made that lady understand that they do, a man and a woman, wọ́n máa ti pèrè àwọn ọlọ́kọ àti ìyàwó mi, they do stuff. So brainwash this girl to doing stuff with her. So she didn't see anything bad in it because she felt like, oh,
Ṣùgbọ́n máa ń pè mí ní ìyàwó mi lójú mọ́mì mi.
Ọmọ sí ẹ̀dẹ̀ wà aware pé ó ń pè ní ìyàwó mi, bàbá ẹ̀ náà wà aware pé ó ń pè mí ní ìyàwó mi until this lady got pregnant.
God.
A girl of 15 years old. Ta ló fún ẹ lóyún?
Papa Ned nìyẹn.
And everybody was like, ọkọ mi báwo? Eh, Daddy Ayọ̀ ni. Daddy Ayọ̀. Her uncle just calling her ìyàwó mi. So we need to be really careful. It happens to male children too. So anybody that comes up to say that video was fake, it was set up, if he didn't fall to that trap, heaven will not fall. He fell to that trap because it was always in the heart. It was his usual. Odenule, everybody left the house and he went on checking all rooms to be sure if coast was clear for you. And when you saw that the coast was clear, you went ahead to do what you usually do. It was not like a day habit. Kì í ṣe pé mi yẹn kọ́kọ́ wọnú, ó dédé wọnú ẹ̀. It was your usual.
Ah, Bísí Media ò tí ì sọ̀rọ̀, ó dẹ̀ ti jábọ́. Ọ̀ Bísí Media.
That's what I just feel, and I just hope that God will see us through in Nigeria, because that country, even here abroad, if because I work with people like mental health, and I have a client that has a case of such. He used to chat with younger ladies on the media, You just go to their DMs, chat with them. So I think they've been tracing his chat. They've been like wọ́n máa monitor chat àwọn ọmọ kékeré if they are not of age.
Àwọn máa monitor ẹ̀.
So now it now happened that he was chatting with this lady. They had plans of meeting up. They already had nasty chats and they already planned what they were going to do in the other room. And this lady came to where they already planned to meet, and the man was ready to do what he came there to do. And the police came in.
To do.
He still goes to court till tomorrow because he just that was just a conversation over the phone.
Yeah, you see.
Ẹni tó ń gbé group home nìyẹn tó ní mental wọn kí ẹ.
Of course now.
Wọ́n yà á mental issue or not, they don't care.
They Yeah.
You see?
So like it's not the matter of we just having conversation with a minor.
A minor.
You are in for it. You are in for it. Even if it's not a minor, if you are having a conversation that is somebody old enough, kójú obìnrin tó ti jẹ́ ìyàwó lé gan, kò máa bá a ní chat tí ò wà comfortable pẹ̀lú ẹ̀. You can be sanctioned for that because it's not kò wú, kò follow along, it's not in that page with you. So we just have to, Nigeria, the police did a very great, good work with Ijesha case. Those that are now congratulating him are just enablers.
Thank you very much.
A lot of ladies cannot speak up now because of this.
Ẹ ṣé gan ni.
Us.
Thank you. Auntie Bisimida, welcome, ma. Let's hear from you.
Àǹtí, ẹ̀jẹ̀ bá mi bèrè lọ́wọ́ wọn, ibo ni wọ́n ti ń fi work permit travel? Tẹ́lẹ̀ èèyàn ní work permit, ẹ wọ́n ní kó máa bọ̀ Nàìjíríà, tó dẹ̀ gbé báàgì ẹ̀ tó lọ Nàìjíríà. Ẹ̀jọ̀, ṣé work permit gẹ́gẹ́ bí green card tí wọ́n fi ń ṣe ìrìnnà? Torí kò yé mi.
Blue passport ni mà.
Kí lẹ sọ?
Blue passport ni work permit.
Ó ti di blue. Ẹ ṣe, ó ti yé mi. Ẹ ṣe, ẹ ṣe tó náà mo ṣáà lè látàárọ̀ pé work permit ni mo mọ̀ pé wọ́n ti upgrade ẹ̀, ó ti yé mi.
Mi ò mọ̀.
Ẹ ṣe.
Àti ọ̀jẹ̀ kẹ́kẹ́ lẹ́mà.
Ẹ kalẹ́ mà, ó ṣe wà ókè mà, ẹ káàbọ̀.
Okay. Ojú yín dán. Ó sọ ó sọjọ́ 3 tá a ti rí ní lábẹ́tẹ̀ wá. Kí ló ṣẹlẹ̀?
Fine girl ni mí nà.
Ẹ jọ sí àyẹ̀ yín sí o. I'm not gonna take too much time. Àwọn Yorùbá máa ń sọ pé there's difference between abiyamọ àti abiagba. In this life, kò ń ṣègbà tí Yorùbá tó bímọ ló tó máa sọ pé you're a mother. We have some people who haven't even experienced how labor room is like. And when they treat a child, you'll be shocked on how they're going to treat them. So if we have any mother supporting Baba Ijesha, know that they don't have any dignity in their dictionary. In their life, there's no love, there's nothing working for them. Because tó bá mú ẹ, tó o jókòó, tó réyàn tó jẹ́ pé underhead ló kíkà bọ̀ díẹ̀. Tó o dẹ̀ ń support ẹ, then you don't have anything in your head. It's empty, man. Àwọn people bẹ́ẹ̀ yóò yẹ ká gbé wọn lọ fún psychiatric help ni. Because really when it counseling, ló yẹ ká help wọn.
100.
For real. Àwọn míì máa gòkè, wọ́n á máa pariwo fatafata, wọ́n á máa sọ̀rọ̀ sókè. Wọ́n wà ní ìlú òyìnbó, they will say America bí la wà, UK bí la wà, but check them, ask them a question about that city they have. Even a simple councillor, a mayor, ask them what the name of the mayor is. They don't know shit. They don't know anything about the place they are even living in. But àwọn ló máa sọ pé ẹ Nàìjíríà ṣe báyìí, Nàìjíríà ṣe báyìí, but àwọn náà ló ń bàjẹ́. Ẹ wà nínú MCB ẹ̀dẹ̀ mute ma.
Okay, sorry.
Ẹ wà nílùú òyìnbó, kò lára yín.
Ó dà pé àwọn ọmọ wọn ló
Some people, they just got lucky to get the visa. God just help them and say, okay, bóyá láàrin family yìí, bóyá wọ́n la fẹ́ kó tọ̀ wọ́n lẹ̀ sí àwọn tó kù kó help wọn láti gòkè. You're just lucky. A random person just got lucky to get a visa. That's what it is. They don't know what the life itself entail. They don't know what it means to be a mother. Because tó bá ṣe bẹ́yẹn sí ẹni tó jẹ́ pé òun ti ẹ̀ṣọ́ mọ́tẹ́lẹ̀ gbọ́ngàn bí fúnra mi tí mo ka ẹ mọ́ bẹ́ẹ̀, àkíní abẹ́ yẹn ò ní ṣiṣẹ́ mọ́ o.
Yé.
A máa gé dànù ni o.
Yé pa, a máa gé. Ká wá fi ṣe súyà.
Mi ò ní kàn kí n ṣe tán kí n wá lọ sí. I don't care. But that judgment, that fulfilment, mo ti get already. There's no judgment tó lọ fún Bàbá Ìjẹ̀ṣà láyé yìí tó lè pa omijé yẹn rẹ́ ní ojú princess tí ò jẹ́ pé òun gan ló bí ọmọ yẹn àti ìyá tó bí ọmọ yẹn. Even a life imprisonment will not sort this out. But we know Ìjẹ̀ṣà has gone, and I hope he has repented. Tí ò bá dẹ̀ repent, ó kú òun pẹ̀lú Ọlọ́run. Ìdájọ́ Ọlọ́run àtòun ló dẹ̀kú bẹ́yẹn.
Tí Yomi tó wá ń bá wa pariwo yìí wá ń kọ́.
Let's look at this This unknown person tó ń jẹ́ Yomi Fabiyi. This person tó yẹ pé kò ní dignity kankan mọ́, this person tó yẹ pariwo nìkan ló kàn pa káàkiri gbogbo àdúgbò. Irọ́ ó parọ́ ńlá bàǹtàbàǹtà bẹ́yẹn fún some how many millions of Nigerian people. Ìjọba dẹ̀ jáde, wọ́n dẹ̀ debunk ẹ̀. Ó dẹ̀ ṣì ń lé fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́.
Imagine.
Ẹ ti mọ̀ kí ẹ̀ bẹ́ẹ̀ ti sínwín. Ẹ mọ̀ pé àbẹ́yẹ yẹ ká ẹ gbé ká ẹ fẹsẹ̀ lé tọ̀rọ̀ tó kú tó ọ̀rọ̀ ẹ̀ ní.
Wọ́n lẹ́ka fẹsẹ̀ ilé. Ẹ̀gbọ́n mi ṣẹ̀gẹ̀.
Yomi does not have anything else called humanity. Yomi is gone. A máa sọ̀rọ̀, a máa ṣẹ́jú pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ tí mo kó lè ní wọ́n.
Ẹ má bu in-law mi o, in-law mi ni Yomi o.
Àti Àjọkẹ́, Yomi is working towards a purpose. You were woman activist, àbí human rights activist you call yourself. But he has a mission. In this abroad we have, they help them. Organization give them some money.
So much money, that's what is really working. You got it. Ẹ get ẹ. Nǹkan tí ò tí ì yé most of them tó lọ ń jókòó tì, tó ń jókòó sí platform wọn, they don't understand his mission.
Ìwọ sọ pé wọ́n gbọ́rọ̀ wá sí Washington DC for that matter. Ó fẹ́ gbọ́rọ̀ justice for Mohbad wá síbẹ̀. Ẹ jọ, Trump gan ṣẹ̀ sí gọ́ọ̀mẹ̀ntì ní àṣẹ̀ṣẹ̀ sí ni. Ṣèbí shutdown lálẹ́ for how many weeks now? Mo wá ló ń bọ̀, ó ń gbẹ́jọ́ Mohbad tó ti kú láti how many years ago. Èèyàn tó kú bí gan mìíràn ti rí justice fún. He's a motherfucking person because he's a useless person that doesn't have anything left in his life. Ariwo ló fi ń jẹun. Tí ò bá rojọ́ kò lè yó. Until they understand that Yomi doesn't have anything good to give them, that's when they will know what it is to be a woman rights activist. Sowore is one. Nobody is perfect, but look at him as an example. Nelson Mandela is right here. Look at them. So if you're sitting down as a mother and supporting Ìjẹ̀ṣà, agbóyúnkọ̀yọ̀kọ̀ kò tí ì pé. Ó yẹ kó ti bá yín wá yòókù sí. Me, I'm gonna keep saying it. You did shit with my children. You see shit. Common teacher kó nu ọmọ wọn ní school. Wọ́n á fẹ́ lè kú síbẹ̀. Ká tó wá sọ pé ẹ wọ́n wá bọ́mọ yín sùn. Àwọn tó ń gòkè tó ń fẹ̀ fún tó ń ṣe kíní kan is edited, is this and that. Bring your child, let's edit their videos. Can you do that? Let's put your child in the script for a other person. Kó o jókòó, kó o máa wò, kó máa kọ́ ọ́ bọ̀ díẹ̀ báyìí. Kó wá ní wọ́n edit video ẹ̀ ni. Ẹ ti mọ̀ pé motherfucker ni wọ́n, wọn ní kọ̀kọ́ lọ́pọlọ.
Ọ̀gá wọn ti ṣẹ̀yìn tí tẹ́lẹ̀.
So I know some of you will be streaming this live, and that so-called person Omoti, the role you're playing in Justice for Mohbad, if only people can see who you are, the fact that ló máa ṣe ibi tó bá ti wọ̀ bá máa bàbẹ̀ jẹ́ ni. Lórí sọnù tẹ́ gbé sókè lẹ́ẹ̀kan tó ń pèrè lọ́mọ tí kò yẹ pé orúkọ yẹn pọ̀ papọ̀ mọ́rẹ́ mi kan tí mo like very very well ni. If not, mo máa ṣépè fún ẹ lálẹ́.
Òkè, ẹ ti mọ́ra ti tẹ́lẹ̀, ẹ ti ń ṣòwò gúnbì kan bọ̀.
No, èmi ò bá sọ̀rọ̀ fún ìwọ̀n tí Àjọkẹ́. Ibi tí ọ̀dà ni wọn náà máa ń tòsí tẹ́lẹ̀ láti ilẹ̀ náà. Èèyàn tí ṣe bàbá bàbá àjò bàbá Mohbad ní supporter.
Ọmọ tó ti kú láti 2 years, wọ́n wá justice ẹ̀.
Bàbá Mohbad ní supporter, báwo ni Ìjẹ̀ṣà ṣe ní supporter?
Ìkan ló máa ń sùn tó máa ń kọrí sí. Gbogbo wọn ìkan ló
Ibi tó bá ti wọ̀ báyìí, ó máa ń tu ni. Fọ́jọ́ fọ́jọ́ náà porúkọ rú wọn. Ó máa ń fọ́jọ́ kiri ni. Ó máa kó máa bí kan tí a máa gbọ́ nǹkan tí mo sọ bọ́ tí bá mú ẹ tó sọ ló ti lù kúrú lápá ẹ̀ dànù.
Ah, ẹ má ti ṣe pé ẹ kàn sọ ọ̀rọ̀ ilé ìta sọ lọ́wọ́ ní kẹ́ ẹ face, ẹ má sọ yẹn, ẹ face ọ̀rọ̀.
TikTok ló ń pe bí àwọn òṣèré.
Bàbá mo ní bàbá Ìjẹ̀ṣà àti Yomi Fábíyì. Yomi Fábíyì gangan ni kẹ́ bá mi bá wípé kó jọ kó fi. Bẹ́ẹ̀. Ok, ẹ má bínú.
Nevertheless, if you're supporting Ijesha, I need help o. I need serious help. What he did is not something kí o tiẹ̀ condone kó tiẹ̀ ló fẹ́ fún lómi àánú kan tó kéré báyìí. And I'm glad that the Nigerian police system has advanced. Orúkọ ẹ̀ sí ibà ṣaka ni wọ́n ti bẹ́ẹ̀ gbé sókè. Irọ́ tí Yomi pa, wọ́n ti clear, and that is a very good thing they have done.
Ọwọ́n clear ẹ̀ tán, Yomi still ṣé mo pé àná ni mo rí pé ó ṣe show lọ́dọ̀
Sisi Dúpẹ́.
This morning, àwọn people yẹn dẹ̀ mú wọ́n kọ orúkọ bọ̀bọ̀ yìí sí sex offender, ó dẹ̀ tún wá ń jáde, Yomi tún ṣe show.
Ó tún ti put another publication up, ó tún ti twist ẹ̀ pé nǹkan tóun sọ, nǹkan tóun mí nǹkan nìyí. Ẹjọ́ ṣáà gbóyìnbó mọ́ ni. Ṣé àmọ̀ tí wọ́n pé Court of Appeal.
Wọ́n ti fílẹ̀, wọ́n ní nǹkan tó ṣe báyìí báyìí tó ṣe.
Yembas, Yembas, I am not talking about you. You are just ẹ ń fi kíní sílẹ̀, ẹ ń follow shadows. Forget about, we are not talking about Princess nǹkan tó yẹ sọ yìí, because most of you are saying Princess ń parọ́. But we nǹkan táwa fojú wa rí, ẹgbàgbé irọ́ tí Princess ti sọ.
Ẹ má dáhùn, ṣáà rí fídíò ni.
Ó ga o.
Ẹ rí fídíò ni, èwo ni gbọ́? Ẹ wọ jẹ́ kéèyàn mi sọ̀rọ̀, ẹ ṣáà sáré.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Ẹ má bínú, ẹjọ́, ẹ kalẹ́.
Àánú ni àbí adùn adùn ni àbí kílẹ̀ jẹ́ ni?
Àánú, bẹ́ẹ̀ ni.
Àánú.
Àánú
Ẹ ṣé gan ni. Thank you so much, Miss Media. Love you.
Bàbá Ìjẹ̀ṣà yẹn, ẹ pray kí ìwé má ṣẹlẹ̀ sọmọ yín.
Àmín Jésù.
Ṣẹ́rí mi, mo wọ́n molest mi láti grandma mi, àbúrò grandma mi, tẹ́ pé mummy mi ní kékeré, wọ́n máa ní kí a lọ bá wọn fọṣọ. Tí máa reject pé mi ò lọ, mummy máa pè mí ọ̀lẹ ní ẹ́, kíní kan ní ẹ́. Mi ò dẹ̀ lè sọ fún mummy mi pé ìkọ́ tí bàbá yìí tó ń ṣe fún mi òun leléyìí, because tí bàbá yìí bá ti ṣe fún mi tán báyìí, ìgbà yẹn ló ń ṣiṣẹ́ ní ministry ní Lagos State nígbà yẹn, ọ̀gá ni wọ́n máa fún mi ₦500 pé kí n máa mú lọlé. Tí n bá délé, tí máa wọ́n máa ní ibo ló sí rò, máa ní daddy lọ, bàbá kékeré ló fún mi. Wọ́n máa pè é, àwọn máa sọ pé àwọn lọ fún mi lówó láì. Bàbá yìí ó molest me to the extent pé ó máa pè mí wá sí room ẹ̀ báyìí, á ní kí n bọ́ aṣọ mi, kí n bọ́ everything, á máa fi kíní, á máa fi rìn mí ní ìdí débi tó máa fi release.
God.
I went through a lot of trauma.
God.
In fact, so, but ó tún ní èèyàn kan náà, uncle mi, ó tún ní uncle mi náà ní family wa tẹ́ pé ó tún ṣe the same thing. Like, I went through a lot, a lot, tẹ́ pé mo wà traumatized. Tí má ti rí ọkùnrin báyìí, inú máa ń bí mi ni, especially bí mo ṣe gbọ́ case Bàbá Ìjẹ̀ṣà yẹn. In fact, mo sọ pé nǹkan tó yẹ kó ṣe ni pé kó pa á. Mi ò lè parọ́ fún yín because that trauma ó affect me títí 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 débi pé orí mi gan ń dàrú, because tí má ti rí ọkùnrin báyìí, mi ò lè forgive man yẹn tí tó máa fi lọ sí tó. In fact, wọ́n ti kú o, but kí wọ́n porúkọ ẹ̀, ìdáríjì yẹn, mi ò tí ì dáríjì wọn, like pé ah ah, adúrò kò tẹ̀ ṣe fún mi láti ọmọ ọdún 8. I was 8 years this man molested me till when I was 16.
Jesus Christ.
I couldn't say anything to anybody. I can't say anything. And my mom will say, "Oh, lọ lọ bá bàbá, bàbá ń pè é, bàbá ní kó wá, bàbá ní kó wá dáná."
Hey, Jésù.
But anytime I go there, that is what this man.
Even if she has told her parents, they will not believe her.
They will not.
My mom will never believe me even if I say anything like that.
They will never. That one, that one.
Ṣé yẹn ní ká sọ ni? In fact, gan sef, ó tún ní bàbá kan náà, Bàbá Jọlá Oṣó náà, pásítọ̀ ni, oníkérúbù nígbà yẹn, tẹ́ pé a máa ń lọ sí church yẹn, a máa lọ pray. Máa yẹn sọ pé òun wà lórí òkè, òun fi okó ẹ̀rín àwọn ọmọdé, ń tọyàn, wọ́n ń ṣe like mélòó ni kéèyàn sọ ọkọ téèyàn ń go through ní kékeré.
Hey, Jesus.
Bí mo ṣe wà yìí, mi ò trust ọkùnrin. Mo láwọn ọmọ méjì obìnrin, girls, obìnrin méjì. Mo ti sọ fọ́kọ mi, ọ̀rẹ́ ẹ̀ kankan kò lè wá súnlé wa. Ọ̀rẹ́ ẹ̀ kankan kò lè gbé àwọn ọmọ mi kọ́ hug wọn. Mi tẹ anybody tí mi ò ń rán àwọn ọmọ mi pẹ̀lú ọkùnrin pé wọ́n bọ́kùnrin ṣe, màá ti lé wọn náà. It can never happen because I went through a lot healing process till to even though pé mo ti heal, but anytime I hear that thing, it triggers me. In fact, má ti ń gbọ́, màá ní ìgbálẹ̀ lè kọ́ fi sórí oko wọn, kọ́ ìgbálẹ̀ báyìí, kọ́ tì sí oko wọn, kọ́ ti ìgbálẹ̀ márùn tó bá lè tì sóko wọn, or kọ́ pa wọ́n or anything like that. Eléyìí tí Bàbá Ìjẹ̀ṣà lọ fún 5 years yẹn, ó ń dùn mí. Kò ń ṣe 5 years ló yẹ kó, ó yẹ kó wà ń bẹ̀, kó kú síbẹ̀ ni, kó jẹrà síbẹ̀, because ṣe rí pain tí àwọn èèyàn ń go through through molestation, rape, kò easy. It's forever trauma. It's something, it's a thing that pé kò ṣe é, báwo ni fẹ́ sọ, kò ń ṣe nǹkan ẹ bá lọ sí therapy, kó heal yín, kó ṣe everything, pain yẹn ṣì wà ń bẹ̀ pé innocent yẹn àti kékeré kó gbà lọ́wọ́ yín without your consent. So àwọn kìíní yìí táwọn èèyàn sọ pé kó forgive, kó forgive this one, ṣé rí àwa tiwa ni kò ń ṣe kí a forgive, Ọlọ́run ló ní forgiveness. Tiwa ni pé tó bá ti ń ṣe, kó máa pa wọ́n, kó lọ máa tọrọ ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run. So kò ń ṣe pé kíní, because ẹ bá ń put wọn sí society, ṣé mo how many people tó wọn máa They keep molesting a lot of people in the society.
You need to request, Uncle Segun.
They will keep molesting people. They will never change. Bẹ́ẹ̀ ṣe ń wọ́n yẹn, kò sí kọ́ káwọn kọ́ ṣe everything, they will never change. Ó ti wà ní brain wọn, ti wà everything. They are wired like that. Tó bá ti rọ ọmọ kékeré, anything kí ni wọn kọ́ máa pull it out. Ọmọ kékeré ní àdúgbò tí mo tún gbé, bọ̀dá yìí, 45 years. Ó bá
Auntie, for your own, we're sending you love and hug. Please accept it from us.
Yes, I
We most of us that we went through it in childhood, I'm sending our love to everyone.
so it's
Go on, ma.
Yeah, well, it's just a lot. 45 years, ó ń bọ́ ọmọ 13 years, ó ń bá sùn, ó ń molest 13, kò tẹ́ eléyìí ò tẹ́ ń ṣe molest, ó ń bá sùn, 13 years old girl. Eh? Wọ́n wà ní society wa, corporate máa pa wọn, tó bá ti ń pa wọn, gbogbo máa tọwọ́ ọmọ wọn bọṣọ. It's not about going to jail or anything. Wọ́n ti pọ̀ jù Nàìjíríà yẹn, especially ní family, ní school, ní church. There is nobody tẹ̀lé fi ọmọ yín, tẹ̀lé entrust ọmọ yín sí pé àyè bá mi wọ ọmọ mi o. Rubbish ló máa ṣe pẹ̀lú àwọn ọmọ yẹn. Àwọn, in fact, gọ́sẹ̀ ó tún máa sọ pé tó bá sọ, máa pa àwọn òbí ẹ̀, máa ṣe lé fún ẹ. At the end of the day, mi mo máa own ẹ. So kí lẹ fẹ́ sọ fún àwọn òbí? Then ìgbà míì gọ́sẹ̀ tẹ́ bá fẹ́ confide, mo tẹ̀ ní èèyàn kan tí mo tẹ̀ ní ọ̀rẹ́ mi kìíní kan, ó ní our family issue ni mo ní escalate, kò sí kò tó lè ṣe. Ẹ understand, ẹ wo bí àwọn parents àbọ̀ṣe ní family kìíní ni, ẹ jẹ́ ká cover ẹ kọ́ ṣe everything. They won't do anything, anything. So ma, eléyìí tún, in fact, Nigeria judiciary tó bá lè upgrade, èèyàn tó bá ti ká tó ti ṣe bẹ́ẹ̀ yẹn, tó rape, tó molest, kó máa pa wọ́n ni. Ẹ ṣe gan.
Ẹ ṣe tó ṣẹlẹ̀ sí mi àti ìkíni.
Thank you very much, sis.
Àwọn obìnrin àgbàlagbà
Thank you. I wish you all the best, Auntie. God bless you. And I hope you have really healed and with your children, I wish you all the best with them. I know how it is like. Ẹni tó bá ti ní experience yẹn báyìí, wọ́n ní ẹni tí wèrè pa ìyá ẹ̀ ní tó bá rí mechanic àmìrì ni. And that is why you could see that when this thing happened and we saw Iyabo's reaction, she said she was raped five times. What do you expect from such a person? Ṣé mọ̀ irú yẹn, tó bá rí anything báyìí, ó máa trigger ẹni. And that was why you could see that Iyabo was just out. I wish you all the best. Ẹ ṣé gan ni. Aunty kìíní, ẹ sọ̀rọ̀, ẹ má bínú. We love you.
Àwọn òbí, àwa ìyá.
Uncle Ṣẹ́gun, mi ò rí yín, mi bá gbé yín gòkè, mi ò rí yín.
Àwa ìyá tá à ń sọ̀rọ̀ wa ló wà o.
Ẹ request.
Àwọn òbí lọ́kùnrin lóbìnrin, ọwọ́ wa ló wà. Àwọn tó ń ṣe kínní wọn, àwọn ọmọ yẹn máa ṣe láti kékeré. Wọ́n jẹ́ parọ́ fún yín. Ọlọ́run.
Ṣé pé sometimes negligence from the mothers, the parents.
Mo ti dáríjì ọmọ yẹn, mo kò fẹ́ fún àwọn èèyàn ní Ní mi ìmọ̀ bí ṣe máa kú tiẹ̀.
experience.
Ṣé sọmọdé yìí, tenant mi ni. Ṣàì ló ń gbà wá ń gbé òkè. Ìmọ̀ta ọmọ ọmọ mi. Ṣé mo ń pé nígbà táwọn ọmọ mi wá sí ìlú òyìnbó, màá kọ̀ rí pé mo ní ẹní gate ìsàlẹ̀, mo tún ní gate lókè. Àwọn yẹn ń gbé sàlẹ̀, but ìsàlẹ̀ tó ń gbé yẹn, wọ́n lè gba passage wọn kó gbà lọ sẹ́kùnlé, kó gba abẹ́ step wá sí abẹ́ step wọn wá síbi step tèmi, kó gùnkè wá bá mi. Mo kọ̀ rí pé gbà mí tí bá ti bá jí nídàájí àbí láàárọ̀ wá tó máa kọ́ ba gate ilẹ̀kùn mi tòkè yẹn ń ṣíṣí, bó gate ìsàlẹ̀ máa wà ní títì. Máa gbé gate mi òkè yẹn, máa bá ní ṣíṣí. Ta ló ń ṣílẹ̀kùn yìí? Ta ló ṣe abẹ́ mi tì ní nígbà mi tì í? Èmi nìkan jẹ́ ni mò ń gbélé ìgbà àwọn mi sì wà nílùú òyìnbó. Three bedroom flat ní èmi kan mo ń gbé gbogbo ẹ̀. Ọ̀tún yẹ òkìlẹ̀ yẹn ṣẹlẹ̀ léraléra tó yàyà mi wá já. Mo wá sọ fún màmá ọmọ yẹn pa mi mọ̀ mọ̀ kó tó màmá ń wá sókè ń pè máa ń bá lẹ́kùn òkè gate mi ní ṣíṣí. Mi mọ̀ kó tó máa ń gùn kélé mi wá, èmi máa tì í o. Tí wọ́n wá tají bẹ́ẹ̀, máa mọ̀ tají lóru. Máa lọ gate, máa jẹ́ bá gate yẹn ṣíṣí. Ṣé mo ń pé aṣọ mo kan nínú àwọn màmá yẹn, nínú àwọn ọmọ tenant mi yẹn, kábíyèsí Ọlọ́run, aṣọ ló máa lọ ń pọ́n tó bá ti gun òkè bí step wa yẹn, á wá bọ́ síbi ẹ̀wọ̀n, kí lorúkọ ẹ̀, fence. Á wá fún mọ́ báńkólì wa, á wá wá sí pálọ̀ wa. Wọ́n dé pálọ̀ mi, pálọ̀ mi yẹn, àwọn gíláàsì ló wà ń bẹ̀, àwọn standing glass wọ́n máa ń ṣí lọ síbọ̀ yẹn, mi kì í tì. Á wá ṣí, á wá wọlé. Mi èmi lè máa ń wọṣọ sùn ìmọ̀ra bó ti yé yín bẹ́ẹ̀ wá ní kò wá yé mi okun bí ọmọ wa ń ṣaṣọ lára mi ni kò pọ̀ tí mo mọ̀ pé ẹ̀rọ kò fọwọ́ kàn mí ní parọ́, torí ìkò tó yẹ sọ lẹ́dàá mẹ́ kí n máa parọ́ mọ́ kọ́rọ̀ máa fi yà jẹ̀yàn. Níjọ́ mo wá mo ti máa ń sọ̀rọ̀ níjọ́ kan, mo wá sọ̀rọ̀ yẹn létí màmẹ́ àtàbúrò màmẹ́. Mo máa sọ fún mi pé, ah, Ọlọ́run ló mọ ẹni tó ń ṣiṣẹ́ yẹn, bẹ́ẹ̀ ni ẹ máa ń pọ́n ládà wá sókè ni. Ah, ní ẹ̀yàn àti ọ̀pọ̀ ládà wá sókè lóru kó ṣáàyè mi ṣáà ń gún mi lójú. Àbúrò màmẹ́ wá sọ fún mi pé kí n jọ̀wọ́ fẹ́ rí mi lẹ́yìn ọ̀rọ̀ yẹn ni o, pé kí wá kúrò ní àlẹ́ bus stop bẹ́ẹ̀ jìnnà sílé wa gan. Mo wá lọ bá ń bẹ̀. Ó wá sọ fún mi pé
Ó wá darúkọ kan náà, àwọn ọmọ màmá yẹn tó jẹ́ second born, pé
Òun ló máa ń ṣe é.
Ẹ̀wọ́n ní ẹ̀ ń kílẹ̀ rí. Ó wá lóhùn yìí tó ń dábò yẹn pé ó máa wá ń ṣaṣọ mọ́ òun lára lójú oorun. Nígbà táwọn wà ní màmá àwọn lágbára, ó ti ṣe fóun dáadáa rí, tóun ti kà mọ́. Kódà láti màmá àwọn, ó ti ṣe fún rí kí wọ́n máa fún máa kọ́wọ́ bọ̀, wọn máa ṣaṣọ lára wọn tó kà mọ́ bẹ̀. Ọmọ yẹn kà mọ́ bẹ̀ ń bọ̀ ló ń ṣe mí ní láéláé. Ẹ mọ̀ kí ni yẹn rú mi lójú tó màmá ọmọ yẹn jẹ́ ìyá afẹ́ mi tí mo like gan-an. Ọmọ ẹ ṣe kí ni yẹn rú mi lójú gan-an bá ah, irú ìwà wo leléyìí? Ah, mo wá mọ̀rọ̀ yẹn dáa tọ́rọ̀ yẹn tóbi. Èyí sọ̀rọ̀ yìí fún mi yẹn kọ̀ọ̀rọ̀ bákan ló bí wọn. Wọn àti yọmọ yẹn ṣé kókó lè parọ́ mọ́?
Of course, 100%.
Tóbi gan-an. Mo wá mú dání, ó wà lọ́wọ́ mi, mi lè fi jẹun. Mo gbọ́ ṣó ti yé yín? Ògùn wa ń bà mí ní nǹkan ọ̀rọ̀ yẹn rú mi lójú pẹ̀tọ́ náà. Ọlọ́run á fẹ́ mú tó pátápátá. Kábíyèsí Ọlọ́run, àwọn òbí ọwọ́ wa ló wà. Jẹ́ ká tọ́jú àwọn ọmọ wọn tọ́jú pé mo wá ń ṣe ohun tí ò dáa. Ẹ ká tètè ká tètè ẹ máa ń pè é ká fi kíní bò ó no, nítorí ọjọ́ iwájú ni. Ẹ wo àwọn tó béèrè yìí sí, wọ́n ti lọ. Kò sí kó sọ ma ti ṣe ká máa mọ̀ àbí káwọn àǹtí káwọn ẹbí ẹ̀kọ́ mọ̀. Ṣé mo ń pé ó wá ṣe ó fi ṣe kiri ẹ̀ tenant wa méjì dẹ̀la ní sàmà mẹ́rin ẹni àkọ́kọ́.
That's right.
Kejì. Àwọn tó jọ wà ń bẹ̀ ìkan ti lọ ní tenant àti wá gbé ìkan wá gbà síbẹ̀ yẹn, ọkọ àti ìyàwó ni wọ́n. Mílò àwọn yẹn ló wá bọ́ síbi ẹnu step mi. Ṣé wọ́n pọ̀ mọ́ yẹn? Ó jẹ́ tí wọ́n fẹ́ gùn bó ṣe máa ń gùn òkè yẹn, ẹni yẹn kò tètè sùn. Ó lóun wo ti tòun paná.
Ìyẹn ń sọ.
Wá rí ẹ̀rọ tó bá paná, tó bá gbé kò sí náà, òun wá lójijì èèyàn. Ìyẹn ọkùnrin yẹn, ó wá lójijì ọgbà, ah, kí ni bí ẹni tí kì í ṣe kó lè ní. Òun wá rí pẹ́ ní yẹn, ó kún òkè yẹn.
Thank you so much, Destot.
Ẹ̀wù bí ó máa gbọ́ step mi yẹn díẹ̀ kó tó bẹ́ síbi kí lorúkọ ẹ̀ yẹn. Òun sọ pé ta nìyẹn? Òun kọ́ pé nìyẹn bẹ́ tẹ́lẹ̀ máa bẹ́ yẹn, ṣé pé ó bẹ́ sọ́tà tó yẹ kó lè ní.
100.
Òun pé nìyẹn bẹ́ sínú compound ni. Ah, ah, òun wá takú, òun wá dúró.
Pé mo fẹ́ tiẹ̀ mọ nǹkan tọ́mọ ìfẹ́ wá ṣe.
Yẹ olóògbé àwọn ẹlẹ́nu òun mọ́ ń tọ̀hún, kò mọ́ ń tọ̀hún. Òun fẹ́ pé olè tiẹ̀ ló fẹ́ wá gùn òkè wá tó tí ó fẹ́ wá kó wá jà wá lólè, ó fẹ́ wá ní compound wa, ó yẹ kó lè bẹ́ síta àbẹ́mọ̀.
Ẹ̀gbọ́n ṣe, of course, kò yẹ kó bẹ́ sínú ilé.
Yeah, because a ní ẹ̀hún fẹ́ǹsì tó yí wa ká, ó lóun wálẹ̀, ó tó bí 1 hour. Ó lóun wá sùn, òun wá paná, òun wá lẹ̀ máa rọ ògiri bí window. Ó ló ti pẹ́, ó ló tún wá padà wá. Ó lóun farabalẹ̀ fílẹ̀, ó pọ́n, ó wọ ogun step mi yẹn, ó wá pọ́n ẹ̀hún fẹ́ǹsì tí mo sọ yẹn, ó wá fò mọ́ bí báńkólì mi.
Ó ga o. Ṣé wà lọ́la?
Tó ìfọ̀mọ́ bá kúlẹ̀, ó kó fàkàlẹ̀ báńkólì mi. Ó lóun kọ́ sọ pé àkáṣì wọlé.
Wow, thank you.
Lágbájá báyìí. Ọ̀sán tó wá sọ̀rọ̀ yẹn pé òun wá mú òun wá lọ kọlẹ̀kùn àwọn òbí ẹ̀ lóru yẹn àti bàbá ẹ̀, ọkọ ìyá ẹ̀ ni. Olóhùn wá jẹ́ kọ́ mọ́ òun sọ fún ti yan wá ní àwọn máa bá wí kọ̀ọ̀kan má bẹ̀ wá bẹ̀ wọ́n máa bá wí. Ìgbà sílẹ̀ wá mọ́, ṣé mọ̀ pé òun wá bí pé òun fẹ́ jẹ́ kó bá wí. Ṣó ti yé yín?
Yes, ma.
Understand? Kọ́kọ́ gbọmọ ẹ̀ lọ́wọ́ òun kó wọn bá wọn kàn ní kó lọ sùn ni. Bàtílẹ̀ wá ó ti yé, bàtílẹ̀ wá mọ́. Ah, kí ni mo ti ẹ̀rọ kọ́kọ́ ṣe lọ́dẹ̀ pé èmi mo ṣàkíyèsí pé à mo kọ́kọ́ ṣẹlẹ̀, ó ti yé yín. Mo wá lọ bá wọn sáré tá jọ ń gbélé kọ́ báyìí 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 báyìí, ó ti yé yín. Ó wá rí pé wọ́n ń deny bó ṣe bọ́ta nìyẹn pé ìyẹn lágbájá. I saw this boy, bó ṣe ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí fún mi nìyẹn lójú wọn bẹ̀. Ṣó ti yé yín? Bàbá yẹn bẹ̀rẹ̀ sí máa gbé máa yẹn ṣépè ní ṣá.
Yes, ma'am. Ìyá yẹn ń gbé, ó ń gbé ẹni tó sọ ṣépè.
Kejì yẹn ṣépè tẹ́láǹtẹ̀ kejì ẹ̀.
You can imagine.
Wọ́n ní kò kí ṣe Yorùbá, ó jẹ́ gbé ṣépè.
Aláwàlá máa ń enable Nàìjíríà.
Wọ́n ní yẹn lọ́wọ́ ìlú wa bí mi, wọ́n bá pọ̀ pé ìyàfẹ́ mi ni bí mo ṣe wojú wọn nìyẹn pé ah ah, enough is enough, ó tó gẹ́. Bí mo bẹ̀rẹ̀ sí máa bínú sọ̀rọ̀ nìyẹn, ó ti yé yín. Ẹ̀yin yẹn wò nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọmọ tá à ń sọ yìí, mi kò lè sọ pé ṣèbá àbúrò yín náà ó ti káṣọ mọ́ lára yín débi pé àbúrò yín méjì ọ̀tọ̀ọ̀tọ̀ là ẹni tó tẹ̀lé yín àti lágbọ̀n ya wọn tó tún kọ́ bọ̀ yẹn dì. Ó ti fẹ́yàwó ń sìn yín o, òun ti travel ń sìn, ó ti yé yín. Ẹ jọ mi ìgbàgbọ́ Ọlọ́run ní jẹ́ kó ṣe rán tó bá padà ṣe é, tí kò bí bá ṣẹlẹ̀, wọ́n sọ pé èèyàn ló ń ṣe àwọn. Àdúgbò náà parọ́ wọn ni. Àwọn kiri wà lọ́wọ́ àwọn òbí tó yẹ kó wá ti rí àwọn ọmọ ẹ bí ẹ̀kọ́ sọ̀rọ̀ ní ìjẹta yín báyìí, ó ní ọmọ kò ń mú lọ kó sọ pé ẹ̀wùjọ ọmọdé ìbò ṣe ga tó.
Ẹ rí ni, ẹ mọ reason tí lady yẹn ṣe ṣe bẹ́ẹ̀, because ó ti ní trauma láti kékeré. Ẹ gbọ́ kan tó sọ ni tó imagine.
Ó ti yẹ wọn ọmọ kékeré yìí.
Ẹ̀gbọ́n ṣẹ̀gẹ̀ táwọn yẹn bá ti sọ̀rọ̀ tán.
Tí díẹ̀ ṣe ga tó. Kí ni yẹn ti bí nínú pé kí ni eléyìí ti yé yín? Àwọn òbí tó máa fọwọ́ gbogbo kúgbò gbogbo kúgbò, àwọn òbí, àwọn ìyá. Torí àwọn bàbá ń gbà mélòó mi ò kì í sí máa ń jáde, àwọn ìyá tó pọ̀ ẹ jọ.
Ẹ má jẹ́ abayé àwọn ọmọdé yìí jẹ́ tí wọ́n tí kọ́lọ́mọdé yìí máa ti bá ti ẹ tí kò sì lọ. Má bínú pé mo sọ bẹ́ẹ̀. Àwọn ọmọ yẹn tí wọ́n ló máa dà.
Ọkùnrin.
Wọ́n ti kúkú dànù tí wọ́n ló máa dà. Àti ìyàwó wọn àtọmọ wọn, àwọn náà ń jẹ wọ́n níyà. Ẹ ti di sẹ̀rí pèsè ẹ̀ka fọwọ́ bá bò ó. Ẹ jọ àbó ti di gọ́, ó ti di pẹ́sì, ó ti di gọ́, ó ti wà nípò ńlá náà, ti ṣòwò fún un. Kò yí sẹ́ni tó ti ga ara gbé ṣubú. Ẹ tó ti ga tó ṣe nǹkan tó dá fún ọmọ kékeré tó yẹ kó lè bá tiwọn jẹ́, tó máa wà nínú ọkàn wọn. Ẹ wọ́n gẹ̀yẹ́, ó sọ pé àtọkùnrin wọn tẹ̀ láìkọkùnrin.
Ẹ ó lóun wá ètò ọkùnrin wá. Ah, kò dáa. Ó máa máa affect èèyàn ni. That's what they don't know, the effects, the effect of it is bad. Ẹ ṣe gan ni.
Tọ́mọ bá ti ń ṣe nǹkan tí ò dáa, ẹ ká tètè múra sí. Tó bá pàjọ, ẹ lọ ṣáájú fún.
Thank you.
Ẹ jọ, ẹ ṣàánú wa.
Ẹ ṣe.
Àwọn ọkùnrin wọn, ọmọdé wọn, màmá àwọn màmá tó bá ti ní kó ti nídìí ti lọ́yàn, ọmọ mi kò lọ́yàn, ó ti máa ń ṣe kínní fún.
Ẹ ṣe. Ẹ kì í sáré gbọ́ from Uncle Ṣẹgẹ́. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ jẹ́ kí n sáré sọ just a quick one.
Okay.
Ẹ jọ̀ọ́, Bàbá Ìjẹ̀ṣà ni mo fẹ́ bá wí. I keep facing Bàbá Ìjẹ̀ṣà tonight. They really contributed a lot of money to Yomi when he was away. Lot of money. All those taxes tó ń lò láti fi divert attention àwọn èèyàn láti owó tí Bàbá Ìjẹ̀ṣà ní béèrè owó tó wà lọ́wọ́ ẹ̀.
Owó tó wà lọ́wọ́ ẹ̀.
Bàbá Ìjẹ̀ṣà, Owó yín wà lọ́wọ́ ẹ̀. Your money is with your lot of money. Ask for your money that people contributed to him.
Oh God.
Ask for your money.
Bàbá Ìjẹ̀ṣà.
Thank you.
Àǹtí tó wà bẹ́ẹ̀, good kíní kan ló ń jẹ́. Wọ́n lówó yín wà lọ́wọ́ Yomi Fábíyì, àwọn ló ṣàlàyé.
Owó ẹ̀ wà lọ́wọ́ ẹ̀, ó tọ́ ni. Ó ti dìjà láàrin fa Yomi Fábíyì àti gẹ́ẹ̀kejì fẹ́ dárúkọ ẹni tó ṣe blogger yẹn. Ó ti dìjà láàrin wọn tí ẹ̀ lọ sẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni. Ti bínú jẹ́ kan tó ń
Gbajúmọ̀ kò lọ, gbajúmọ̀ ní ká sọ pé ó ti lọ. Ah, ah, ayé mà níkà o. Ah, ó ti lọ báwo?
Ó tún fẹ́ gbà mí ló ṣe bọ́tà ń sìn. Jẹ́ kó rí pé Bàbá Ìjẹ̀ṣà.
Hey.
Ìyá rẹ̀ lọ́pọlọ.
Ó yá, ẹ jẹ́ ká sáré gbọ́ from Uncle Ṣẹ́gun.
Mo fẹ́ gbà mí kó tún wá replace eléyìí tó ti kọ́kọ́ dá yẹn tí àwọn ò ní béèrè yẹn mọ́.
Ẹ má bá mi sọ dáadáa sí. Ẹ jẹ́ kí Uncle Ṣẹ́gun, ẹ jẹ́ ká sáré gbọ́ from a man here. Ẹ káalẹ́ o, ẹ̀gbọ́n mi Uncle Ṣẹ́gẹ́, ẹ káàbọ̀. Ẹ káalẹ́ sà.
First time coming up to the platform. Mo kàn máa ń sanwó ní sájáde.
Thank you, sir.
But I felt very, very touched with a woman tó sọ̀rọ̀ previously when I sent message. The time that she's had, no, it's very terrible. I can feel the trauma. Period that were abused from the young age up to the, go to go through it. Ó dẹ̀ bímọ. I know I give it to her. I beg. I would like make you follow up that way. Whatever you do to set her up or to help her. She's a strong woman.
She's
She's a very strong woman. And with all of that, and then she still has sex, and then she still had her own kids. Ah, ẹ jọ̀ọ́. No. Mo wà touch lálẹ́. Gan. Woman, yeah, I give her full respect. I beg, bro, use your knowledge to see how you can help her through.
Okay.
You get me?
Thank you very much, ẹ̀gbọ́n mi. Thank you so much. Thank you. Ẹ ṣé. Next person. Ta ló tún fẹ́ sọ̀rọ̀ o ká tó close the platform lálẹ́? Ó dà pé ní yìí ṣe mistake wọlé.
Ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́ mà o.
Yes ma, ẹ kú iṣẹ́ mà o.
Ẹ kalẹ́ mà, ṣé wà okay mà?
Adúpẹ́ mà. This is my first time of coming to your program and I like it. I love it so much. Mo máa ń wo program yìí dáadáa.
Thank you so much. Thank you, ma. Thank you.
So mo wà opportune láti join program yẹn lálẹ́.
Thanks, ma.
In fact, ṣé ẹ rí nǹkan tí èmi kàn máa sọ ni pé kí Ọlọ́run ṣàánú fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Because àwọn nǹkan kan wà tí a máa ń celebrate tí ò worth it at all. Lóòótọ́, Bàbá Ìjẹ̀ṣà tó lọ síbi tó lọ, ìpadàbọ̀ tó dé náà ni pé kí ó change sí dáadáa.
Bẹ́ẹ̀ni.
Then wọ́n sọ Yomi Fábíyì
From one platform to another, tó lọ ń sọ oríṣiríṣi, tó tún sọ to the extent of pé Attorney General of Lagos State pé rọ́nà ń pa.
Ah, who dropped her? Wọ́n kàn jábọ́. Àǹtí, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ lọ ni o. Bóyá platform ti fẹ́ kú ni o. Ah. Ìyá ni wúrà Abímbọ́lá àbí Abinsby. Abinsby.
Okay ma, hello ma.
Hello ma. Okay.
Yes ma, mo ti ń gbọ́ yín báyìí padà ma. So wọ́n ní láti arrest ẹ̀ kan kọ̀ bẹ̀ lórí àwọn nǹkan
Duke. Ayé wo God wo ẹgẹ kọ́kọ́ já yín látẹ̀wọ́. Nigerian police, did you hear? Ẹgbẹ́ Yomi Fábíyì.
Ó tọ́ ni ọgbọ́dọ̀ mú o.
Òfin wọn, gbogbo wọn ń dorí òfin kodò ni, wọ́n ń da orí òfin kodò tó wá sọ pé rọ́nà ń pa dẹ́ṣẹ́ rí. Wọ́n ní oníkùn ló mọ̀ọ́kà. Ìwọ tó sọ pé wọ́n parọ́ mọ́ Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà mọ inú ẹ̀, mọ nǹkan tó ṣe. Bó kálukú ṣe wà yìí, kò sẹ́ni tí ò lẹ́rìí ọkàn, àfi tá a bá ń parọ́ kanra wa jẹ lókù. Tí ò bá lè sọ fún gbogbo ayé pé lóòótọ́ nǹkan tán ni mo ṣe, mo ṣe, òun máa mọ̀ lọ́kàn ara ẹ̀ pé nǹkan yìí tán ni mo ṣe, mo ṣe, kò ṣe pé wọ́n parọ́ mọ́ mi. Ẹ wo tí bàbá àgbàlagbà kan tán ṣòwò ní Ọ̀ṣun State, ṣé bóyá ìmáàmù náà pé bàbá yẹn, ṣé rí nǹkan yẹn wà jẹ́ pé bàbá yẹn fẹ́ rán ọmọ ṣẹ́, àgbàlagbà pé ọmọ, òbí ò ní sọ pé kọ́mọ yẹn má dá bàbá lóhùn. Ó rán ọmọ ṣẹ́ tán, mú ọmọ yẹn wọlé, ó ṣe ọmọ yẹn báṣubàṣu ni. Tí gbogbo wa bá rí ní online ní ọdún, kò tí ì pẹ́ púpọ̀ tí mo rí kinní yẹn, bàbá àgbàlagbà, bàbá going to 70 or more than 70 years. So
Tọ́sọ̀ sọ pé ọmọ yẹn pé ó fẹ́ lògùn sọ̀yè àbú nǹkan.
No, kò ń ṣe wọ́n lọ rán ọmọ yẹn pé bóyá kó lọ bóun ra nǹkan wá, ó padà jẹ́ police station pé lóòótọ́.
Sọ̀yè tún yàtọ̀ o.
Mo bá Mo bá ṣe papọ̀.
Tún yàtọ̀. Ilé ìnà àgbàlagbà ni.
Mo ń gbọ́ kinní yẹn báyìí, ara mi dẹ̀ ń bù máa sọ pé irú kí leléyìí. Kọ́lọ́run ṣàánú fún wa ní orílẹ̀-èdè wa. Gbogbo àwọn ọmọ, ẹ wo ọ̀rọ̀ tí sister kan sọ lẹ́ẹ̀kan. In fact, I felt for that sister pé kí ẹ wo nǹkan tí trauma tàǹtí yẹn ti go through nígbà tán wà ní kékeré, tọ́lọ́run dẹ̀ padà bá wọn ṣe tán ní home. So irú èèyàn bẹ́ẹ̀ yẹn, tó bá rí irú èèyàn bẹ́ẹ̀ yẹn tí nǹkan kan ṣẹlẹ̀ sí, wọ́n á fẹ́ lè ya irú èèyàn bẹ́ẹ̀ yẹn jẹ, bíi pé kán ṣe oríṣiríṣi fún ó ní kán máa gbá kinní mọ́ wọn lókun, kán máa gbá yóò yá ní. It's true, because ó jáde ń sìn, wọ́n celebrate nonsense ló ṣe. Tó wáyé tó ń bá ti pa wọ́n dànù ní tàbí tó ń fún wọn lẹ́wọ̀n gbére, bóyá wọ́n á lọ máa celebrate ẹ̀mí ẹ̀wọ̀n tó bá wà. So àdúrà la gbà fún ẹni tó jáde láti jẹ́ kó rí ìyípadà, kó dẹ̀ kó yí padà, kó máa rí dáadáa padà ṣe nínú ayé. But àwọn tó ń celebrate ẹ̀, wọ́n help matters, wọ́n help ẹ̀.
Tí wọ́n tún ń change narrative, ẹ̀ dẹ̀ ń change nǹkan tí gbogbo wa rí tá à ń wò.
So ẹ wá sọ gbogbo àwọn èèyàn, ẹ fẹ́ sọ gbogbo àwọn èèyàn di fools níbi wọn parọ́ mọ́ ẹni ni. So ó yẹ kí wọ́n bá wa arrest Yomi Fabiyi. Báyìí tó máa ti arrest ẹ̀, kí wọ́n bá kóun náà lẹ́kọ̀ọ́, so ara ẹ̀ máa balẹ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣe máa.
Ẹ ṣé gan ni, thank you so much. Abimsi, because a fẹ́ lọ sùn o, àwa máa ṣiṣẹ́ láàárọ̀, ẹ ṣàánú mi o. Abims, okay, Ìyá ni wúrà ṣe lè conclude, Uncle Ṣẹ̀gẹ́, because I'm working in the morning, so. Eh?
Mo wá fa ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, mo fọjọ́ sọ àwọn ọmọ mi, wọ́n pa ọmọ mi nílùú Ìgbò. Mo wá fọjọ́ kan tí wọ́n yẹn ṣe oògùn ṣé mo pàkọ́ bí mi sọ fún mi pé òun ká ọmọ yẹn mọ́nu yàrá àwọn. Àkọ́bí mi. Lójú òun ká ọmọ yẹn mọ́nu yàrá àwọn tó ń ṣe aṣọ mọ́ òun lára. Mo ní ẹ́ báyìí tó sọ fún mi, ó ní í ṣe lọ́ọ́ bẹ òun. Mo ní ṣe kọ́ ọbẹ̀ lórí kò kọ́ bòun lára àbọ̀ tó ń kà mo yàrá àwọn ìyẹn tó lọ bẹ́ẹ̀ káwọn ọmọ mi tó lọ, ọ̀rẹ́ bàbá ẹ̀ tí mo pàjọ máa ń gbé ilé tí wọ́n máa ń wálé wa dáadáa.
Duke.
Ó jẹ́ fẹ́ ṣe kíní kan fọ́mọ mi tó ti yé yín débi wípé ibi tó lọ sí wọn mi ní pé ìtàn ọmọ mi ni wọ́n á fi okó ẹ̀ ra tó bá dé àtìlẹsẹ̀ yẹn, wọ́n rí pa kí ló tutù, wọ́n lè bá sáré tají tí èsì ìṣayé wọ́n ṣẹ̀dá mi yẹn lóru orú yẹn ni mo kì í mọ́lẹ̀, mo fẹ́ lù pa o.
Ẹ máa lù ú ṣèṣe ni.
Àwọn tó kù dédé, ah, àwọn tó kù dédé, ọ̀rẹ́ tí mi sọ yìí, àwọn ọjọ́ máa ń pè ní ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n náà máa ń pè tó náà rẹ̀ pẹ̀lú obìnrin, wọ́n rẹ̀ pẹ̀lú obìnrin.
Wọn kì í lọ, wọn kì í lóbìnrin, wọn níyàwó. Tẹ́ bá ti rí àgbàlagbà over 40 or 30 something tẹ́lẹ̀ tí ò lọ, tí ò níyàwó lé, ẹ fura sí i.
Ẹ fura, ẹ̀dá fún yín. Ẹ̀dá fún yín.
Ó ti máa ń sọ kinní yẹn, ọkọ mi máa ń rò pé mo ṣe. Tó bá ti rí èèyàn tó ti jẹ́ over 30 tí ò níyàwó, tí ò ní girlfriend, ẹ fura sí wọn.
Kíní yẹn ló bá kò nílò torí inú bí kan tó kó bá ọmọ tó yẹ pé àwọn ọmọdé ló fún wa ní yàrá nílé tá à ń gbé wọn sanwó fún wa, àfún wọn nílé kọ̀ọ̀kan jẹ́ ti travel, ọmọbìnrin yóò jẹ́ lé wa, ó fi wálé irú kílẹ̀ wá ṣe ní gbogbo àwọn ọ̀rẹ́ tó kù wọn bò wọ́n pèsè àárín wọn yẹ ẹ̀yẹ wọn disgrace bó ṣe kúrò nílùú yẹn nìyẹn. Pé ṣe máa fẹ́ yàwó ni ǹjẹ́ lójú gbogbo wọn lọ. Kí ló dé? Ẹjọ́ torí Ọlọ́run àti ọkùnrin àtobìnrin, ẹ bá ti lọ́mọ kékeré tó ti ń ṣe ìwà burúkú tó yẹ kó ṣe àbí tó ti ń fọwọ́ tóbìnrin ẹ ti ń rí tó ń tẹ̀lé obìnrin, ẹ má bá wí. Àwọn ọ̀hún tí kíní yẹn kò jọ wọ́n lójú Nàìjíríà. Wọ́n máa ń ṣe dáadáa nítorí ẹ̀ lọ́ọ́ ṣe ń gbèjà wọn ọ̀n kà kún. Ẹ̀rọ bàtà yẹn pé ọmọ tó sọ pé ọmọ yẹn pé bóyá kò mọ̀wé, ọmọ màmú rẹ̀ kó jọ báwọn ṣògùn sọ yẹn fún ọmọ yẹn, wọ́n sì ń gbẹ́rẹ́ sí i lórí ìgbà yẹn. Bàbá jẹ́ ní kó máa bọ̀ òun kọ́ àwọn tó máa sí gbẹ́rẹ́ kó jẹ́ sí gbẹ́rẹ́ sí lójú ara ọmọ kékeré nàbá yẹn jẹ́ bá sùn.
Jésù, níbo tún nìyẹn?
Olórí ẹ̀mí ni màá tún send ẹ̀ sí yín tí bá ti rí.
Ọlọ́mọ ẹ̀kẹ́ send gbogbo ìtẹ́tí ẹ̀ máa ọlọ́mọ ẹ̀kú kójú mi rírì kúrì ẹ́.
Àmì ẹ̀rẹ́ tí mo send sí yín ẹ̀ lánàá pé ẹ̀.
In fact, Ó terrible.
ẹ̀rẹ́ tí mo send sí yín. Àní ọmọ yẹn pàtó ọmọ yẹn kọ́ lọ, ọmọ yẹn ọkọ̀ sí gbẹ́rẹ́ sí lórí ọkùnrin nǹkan tó ẹgbẹ́ tó tún wá, bàbá yẹn ní kó tún wá ní ẹ̀yìn ọjọ́ 3 wọ́n tó máa lọ yìí, ó ti ní kó má wọlé délé pé àwọn máa ṣe sí Sójú ara òun.
Ojú ara.
Bàbá yẹn bọ̀mọ yẹn sùn, ó lóní kọ́ bẹ́ẹ̀ máa dákẹ́. Wọ́n bá sọ fún yàrá tí yà délé, bàbá gbọ́ sọ́dọ̀ Oríyọmí, bàbá yẹn bá ń wò, wọ́n bá bẹ̀bẹ̀. Gbogbo yẹn bàbá tí wàá mú wọn tán, èmi àtọ́ pé yẹn àwọn ti tóòsì, àwọn tóòsì ẹ̀ ni.
Wọ́n tó sọ ọmọ under age.
Ẹ́ olóòbùkún kan náà sọ bẹ́ẹ̀ ní ọ̀rẹ́ yẹn mẹ́, ó lóun tóòsì ọmọ yẹn ni, kò jẹ́ pé òun rè pẹ̀ mọ́ 13 years ẹ̀ nìyẹn náà. Òun dẹ̀ rán wọn lọ sí school ńgbàkàwé kọ̀ọ̀kan kan, òun kó gbogbo mọ́ra wọn, wọ́n ń ṣiṣẹ́ fún lóko ni alábàbọ̀ orúkọ ọmọ yẹn ní bó ṣe máa ń kó gbogbo gbà.
Ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ nǹkan ti máa ń rò tẹ́lẹ̀ ni pé àwọn ilé face me and face you, ṣẹ́ mo pẹ̀lú ọ̀rọ̀ Oríyọmí yẹn, rò pé àwọn tó ń tiẹ̀ kàwé, àwọn tó ń ṣe, but a lot of educated ones.
Àwọn ilé Flat ló ṣe jù, àwọn ilé flat ló ṣe jù, àwọn ọmọ olówó.
And àwọn married women tí àwọn ọkọ wọn jẹ́ medical doctors, tọkọ jẹ́ engineer, tọkọ jẹ́ lawyer, tó ń gbọmọ ọ̀dọ̀ ní Nàìjíríà.
Àwọn ló ṣe jù. Wọ́n jẹ̀ máa bò ó.
Wọ́n á dẹ̀ máa cover up.
Ìyàwó máa mọ̀, wọ́n jẹ̀ máa bò ó.
Wọ́n á dẹ̀ cover up, wọ́n á ká ọkọ wọn mọ́ minor instead of you to blow the whistle. Eh?
Orí kí lè fi wá, ó fi wá kákà rẹpẹtẹ gan-an kákùn kankan. Ẹni tó wá jẹ tó ṣẹlẹ̀ yẹn náà, bàbá kan bẹ́ẹ̀, bàbá yẹn ti kú sọ́nà, máa fi gbé dìde o láwọn tíátà yẹn. Ó ní wọ́n ṣẹlẹ̀ láàrin àwọn náà.
Nǹkan tó yẹ mọ̀ pé nǹkan tó ṣe bàbá ọlọ́fà náà ni pé, ṣé mọ̀ nǹkan tó ṣe bàbá ọlọ́fà náà ni pé ṣé theatre world a máa ń do àwa dídó dídó is normal ní dídó dídó. Bàbá ò mọ̀ pé ó ti yàtọ̀ sí yẹn, ṣe ti understand? Bàbá kan sọ tiwọn ni. Anyways, for every one of us that we have spoken, thank you so much and I really appreciate it. Ẹ wo àwọn ẹ̀gbọ́n mi ní ọkùnrin Ṣẹ́gun, ọ̀dọ̀ wọn, wọ́n rí wa nígbà táwa dàgbà, wọn ò fi okó gún wa ní ìdíná ṣe pàdé wa nígbà tá a tún dàgbà tó ti táyé tó lè ṣe mọ̀, because àìmọye àwọn ẹ̀gbọ́n àdúgbò tó ti bà ayé ọmọ jẹ́. If you know you have a problem as a man, please. Duke, no, I no go close. I no dey go work. I have a meeting at 11 tomorrow morning. I have a meeting at 11 a.m., so I need to go. I'm not serious, Duke. So for so many of Sky Lady, I will disconnect you because I'm not even taking anybody on. For so many of us, láti kékeré báyìí, lẹ́tí jẹ́, and most of us parents, let's be mindful. Parents, especially mothers' negligence, you understand, òun ló máa ń fa most of these things. Once you are a mother and you have neglected your duty as a mother, ó máa affect àwọn ọmọ. Be mindful. Ìwọ tó ń kú lé ọkọ kan, Tó gbé ọmọbìnrin ẹ̀ sílẹ̀, àbọ̀mọkùnrin gan tó wọ́n ń ṣe fáwọn ọmọkùnrin náà sìn, ẹ bá mi pè wọ́n, please. Let's Temi T, wọ́n ní we celebrate you, Uncle Ṣẹ́gun. Yes, he's a good uncle to me, a big brother, a good brother, a good brother. So you understand. Gbémisọ́lá Olókodánà, yes, you can congratulate Baba Ijesha. You understand? It's no big deal. But what we are saying is, for those people like Yomi Fabiyi that is trying to make money out of him by coming out to change narrative, Baba Ijesha committed the offense. I want us to always have that at the back of our minds, even though if he has any issue with Princess or whatsoever, ìyẹn kọ́ ló jẹ́ kẹ́ máa gbé dání. Nítorí yẹ kẹ́ máa rò ní pé ṣé nǹkan tẹ̀yin fojú ara yín rí gẹ́gẹ́ bí òbí, ṣé nǹkan tó dáa ni? So nǹkan tó yẹ kẹ́ máa mọ̀ nìyẹn. So please, let's be mindful of all this. Thank you so much, everyone that has come. I'm so sorry I have to close because I am working in the morning. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi. And.